Because he never said he was going to fund it on our end. He said he was going to do it. He said he was going to do it. Okay? That he was going to do it. Okay? And they even told Brekete that the public, Ekrale Abosede Erama, that the public had already contributed for it and we are doing it. And he said he will do his own. He said he is not collecting money from anybody. Okay? Now, what was in his mind, what was in Eniyoshoro's head was that Brekete was going to bring that money. He felt Brekete said he was going to bring that money, was going to give that money to Baba Mohbad. That was what he felt. Ṣó ti yé yín? Nǹkan tó mean nìyẹn. Meanwhile, that was not what Brekete meant. So he said, let me read the heading again. Reminder of your promise. Ó ń sin Brekete ní gbèsè. Hey, mi ò gbọ́rú eléyìí láyé mi. Mi ò gbọ́ rí. Ó ń sin Brekete ní gbèsè. Ó ń sin Brekete ní gbèsè. And Baba Mohbad did not know anything about it. Baba Mohbad did not know anything about it. Bí kẹ́nìkan promise, bí kẹ́ promise mi sìn, let there be light. Kẹ́ promise mi pé, ah, Comfy o, mo máa ra mọ́tò fún, ẹ máa ra mọ́tò fún Comfy o. Kí see my daddy's car, see my daddy's car, kó wá lọ bá let there be light lẹ́yìn wípé, ah, owó mọ́tò tí ẹ fẹ́ rà fún Comfy yẹn, ẹ kó wá. Ẹ ti understand wípé owó mọ́tò tí ẹ fẹ́ rà fún Comfy yẹn, ṣé mọ̀ pé fún ara yín lẹ fẹ́ ra mọ́tò? Ẹ̀yin kàn fẹ́ ra mọ́tò fún Comfy ni. You just want to buy a car, eh, for Comfy, maybe to surprise me or just to just give me sha. And let there be light, you now go and meet and see my daddy's car, you now go and meet let there be light at the back that, ah, owó mọ́tò tẹ́lẹ̀ fẹ́ rà fún Comfy yẹn, ah, ẹ má gbàgbé owó mọ́tò yẹn o, owó mọ́tò yẹn, owó mọ́tò. Ẹ ti understand? You now want to go and collect that money at my back. Exactly bó ti nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. That was what happened. So ó ń sin gbèsè, ó ń sin Brekete lówó ní owó toxicology. Now he said, we are solicitors to the Aloba family. How many are the we? Ṣé níbi tó lè ti bẹ̀rẹ̀? You see where the ẹ̀kúrọ̀lẹ́ ṣe wá pa. You see where the thief started from. The thief started, the scam started from the headline. Do you understand? The scam started from the headline. He now said, we, ẹ jọ̀ọ́, ṣé èèyàn kan máa ń jẹ́ àwádé ni? Can you call one single person we? Only one single, this we was what only one single, this we was what he did.
Person,
As in, this we was his problem, was what made us to think that Ènìyàn Ṣòro and Sanshitu were together. We, who are the we? Yes, we. Let's continue. That was where the scam started from. He said, we are Solicitors to the Aloba family of Ikorodu, our client. We write to remind you of your kind promise to fund the second autopsy and toxicology test in the case of the late Ilerioluwa Oladimeji Aloba Mohbad. Go and do. Please.
Wait,
Okay, please, please.
I want to only ride some bicycle.
Ó ní pé, so he now said, oh. He said, let me start again, má bínú. Ó ní, we write to remind you of your kind promise to fund the second autopsy and toxicology test in the case of the late Ilerioluwa Oladimeji Aloba Mohbad upon our client's request.
Did. As was what
Ẹ máa gbọ́. Ah, VDM is free. Thank God o. Thank God o. Olúwa ṣeun o. VDM is free. Thank God. Ṣé ẹ rí i pé máa yí ìparọ́? Let me read it. We write to remind you of your kind promise to fund the second autopsy and toxicology test in the case of the late Ilerioluwa Oladimeji Aloba Mohbad upon our client's request. Upon our client's request. As if pé Baba Mohbad consulted him to help him collect the money from Brekete. Ẹ jọ̀ọ́, àbí òyìnbó tó kọ síbẹ̀ kọ́ nìyẹn? Ẹ jọ̀ọ́, ṣé òyìnbó tó kọ síbẹ̀ kọ́ nìyẹn? That our client o, Joseph Aloba, asked me to demand, as in to collect that money, to remind you of that money that you wanted to give us for the toxicology because we don't have money to do it. Ah! Ènìyàn ṣòro, ènìyàn ṣòro. This man, ah! Ẹ jẹ́ bá ń power tap. Ah! Mọ̀ yìí ń pa, ó ń pa olè gidi, ògbóǹtarìgì olè ní ènìyàn ṣòro, ògbóǹtarìgì olè, olè ní ẹ́ Òdùmọ̀ṣù, ògbóǹtarìgì olè ní ẹ́. Ah! He now said, we are pleased to inform you that the autopsy and toxicology tests have been successfully conducted and the results are ready for presentation to the Honorable Coroner's Court. However, the report cannot be presented to the court at this time due to the restraining order issued by the higher court, which has temporarily halted the coroner's proceedings. As soon as the coroner inquest proceedings resume, the report will be submitted by the appropriate officer. Attached to this letter is the invoice for the autopsy toxicology test fees. On behalf, ṣé ti rí o, and this man, look o, ẹ máa gbọ́ o, ó ní attached to this letter is the invoice for the autopsy toxicology test and for the autopsy toxicology test and the associated legal fees. And this ènìyàn ṣòro came online 3 weeks ago wípé the autopsy and toxicology was free. All right. He came to come and tell us that the autopsy and toxicology was free. Ṣé ẹ ti rí ìwà burúkú tó wà lọ́wọ́ ọkùnrin? Ṣé ẹ ti rí ìwà olè Wà lọ́wọ́ ọkùnrin. You see, meanwhile, when you wrote to Brekete, you attach the invoice every time, the legal fees, you attached it to Brekete so that Brekete can refund that money to you. Ah, olè ní ẹ́, Odumosu. You see, we were even told that this letter, when they demanded for this letter, he refused to give. When they said when Muyiwa demanded for this letter, he refused to give it to Muyiwa. He refused to give it to Muyiwa. This man is a thief. Ah, you came online to come and ìjọ tí wọ́n sọ tí wọ́n lọ pòkọ̀ bànújẹ́ yẹn lórí platform Lati. Lati stood up and was dancing. Lati stood up and was dancing that coroner and that the pathology, the toxicology and the autopsy was free, that it was free. Mo ti gbọ́, mo ń bọ̀, let me finish. That it was free. Close the door, go inside.
Why you cannot attend to your children now? Anytime they are crying, you want to close the door.
That it was free. Oh God.
From outside.
Gbé.
Both of them. Both of them.
Hold on. Where is she?
She's outside. She look at his ear. She it was normal. But now she now went outside. I wanted to know where the she could not smell
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Okay. Just wait, I'm coming. So, on behalf of the Aloba family, it is instructive to extend their heartfelt appreciation to you. Kneel down there. Appreciation to you for your unwavering support and dedication to ensuring justice is served in this matter. Your efforts have brought much needed hope to the family during this difficult time. Thank you once again for your commitment and support. Ó dẹ̀ gbé stamp lé, ó dẹ̀ sign ẹ̀. Ó gbé stamp lé, ó sign ẹ̀. So let's now check. Ń bọ̀. So fees note yẹn náà láti, okay, this is the fees note. This is the fee note of, he said Bó ṣe owó tó ń gbà lélẹ̀. Consultation with forensic pathologist, 1,500,000. Consultation with forensic pathologist, ₦1.5 million. Tí mo bá ó involve owó, wọ́n lè máa allow ẹ̀. Let me just show you. Wọ́n lè máa allow ẹ̀ kí n pè síbẹ̀ yẹn. They might not allow it. This is it. Consultation with forensic pathologist, 1.5, 1.5. This is engaging with hospitality, engaging with hospitality homes and feeding arrangements for the pathologist and team professional and team. Okay. Engaging the hospitality homes and feeding engagement arrangements for the pathologist and team. Ó gba 500,000. Ó ní professional fee òun, ó gba ₦3 million. So everything now amounts to ₦5 million. ₦5 million. Báǹkì ẹ̀yẹn nìyẹn. So this is the letter of the man. Ó ní this is the letter. This is letter from the pathologist. Letter from the pathologist. Ṣé ti yé yín? So mo rí pé ó ní proposed offer as professional fee for the engagement of the medical reinvestigation of the death of Ilerioluwa Mohbad. Ṣó ti yé yín? Owó tó ń fẹ́ gbà, owó tó ń fẹ́ gbà lélẹ̀. Ṣó ti yé yín? Owó tó fẹ́ gbà. Ó ní your above letter dated 12th July 2024 refers. Ṣó ti yé yín? Ó ní ẹ jẹ́ kí n, mo fẹ́ gbé sílẹ̀. Mi fẹ́, mo fẹ́ máa kà á fún yín. Ṣẹ gbọ́? Mo fẹ́ máa kà á fún yín. Ẹ jẹ́ kí kinní wà normal padà. Mo fẹ́ máa kà á fún yín. Because wọ́n lè lọ flag. TikTok lè lọ flag ẹ̀. Wọn kì í fẹ́ anything like this. Pé wọ́n máa ń flag show tèmi. Okay, yeah, let me read it. It says, ó ní following the request, owó tí pathologist fẹ́ gbà nìyẹn. Following the request from the family representative during the conference call earlier today, I have exercised my prerogative in honor Kí ló máa ṣe kínní? Okay, in honor of that request of in earlier, in honor of that request by a downward review of my professional fee by 20%. Ẹ jẹ́ n ka bẹ̀rẹ̀ dáadáa so that ẹ lè mọ̀ nǹkan tó ń sọ. Following the request from the family representative during the conference call downward earlier today, I have exercised my prerogative in honor of that request by a downward review of my professional fee by 20%. Consequently, the professional fee stands At 16 million naira. Furthermore, in deference to the second request from the family representative on payment modality, 10 million naira only would be paid forthwith and the balance of 6 million naira only would be paid not later than 19th July 2024. So owó tó gbà nìyẹn, owó tó gbà nìyẹn, ₦16 million. So wọ́n dẹ̀ fi account and he placed his account number on the letter. So that is just it, ₦16 million. So there's another. Ń bọ̀. Okay. Okay, eléyìí appointment letter ni. Okay, ń bọ̀, àwọn receipt tán fi sanwó fún mi. Àwọn receipt. Okay. Ṣé mọ̀ pé you know that baba ₦5 million fún ènìyàn ṣòro. That ₦5 million is for ènìyàn ṣòro. Ṣé you understand that he consulted, he got the lawyer, I mean that he got the pathologist 1.5. He helped them to arrange, okay, hotel wo lẹ fẹ́ lò, kíní kan kíní kan, ibi tẹ́ fẹ́ dé sí, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, 500,000. Then his own professional fee gangan, ₦3 million. Now you, Baba Mohbad said it yesterday, and the pathologist said he collected ₦16 million, that altogether everything is going to be ₦20 million. Ṣé you heard that? And Baba Mohbad said, wọ́n sọ lánàá pé àwọn fún ní bíi ₦2 million kan. Ṣé you understand pé lẹ́yìn after the ₦16 million, àwọn owó bíi pẹ́pẹ̀pẹ́ kan àbí nǹkan kan ṣá, everything amounting to be two point something. So this is the receipt. Wọ́n lè lọ flag ṣé ìtorí receipt. I just want to show you. Wọ́n máa flag ọ̀dà bòlówó náà gan wa. This is it, 2.7. Bó lorúkọ ẹ wá? Eze Lawon or something like that. Eze Li, Eze Ijiwon. Ṣe ti rí bẹ́yẹn? Access Bank ń ṣẹ̀dẹ̀ pa Access ní báǹkì yẹn. So ẹ jẹ́ ń gbé kúrò. So Access Bank nìyẹn. After the ₦16 million, Baba Mohbad still paid the pathologist 2.7, 2.270, 2,270,000, 2,270,000. So èyí tán fi transfer 10 million sí lélẹ̀, 10 million tán kọ́kọ́ transfer lélẹ̀, 10 million tán kọ́kọ́ transfer ni. So bẹ́ẹ̀ pé ti 6 million yẹn ni. Ok, 6 million lẹ́ẹ̀kejì lélẹ̀. Ṣe ti understand? 6 million ẹlẹ́ẹ̀kejì nìyẹn. So let me just ti gbé kúrò bẹ́yẹn. So kọ́tán send yẹn. So that was what he sent. So wọ́n tún send the kínní. He sent the Samples, okay. Mo lè show yín náà. Sample Mohbad tán wọ́n ní sample Mohbad tán gbé travel lélẹ̀. Sample Mohbad tán gbé travel ní ṣe. Samples received: musculoskeletal tissue fixed in formal dehydrated àbí dehydrated solution. Ṣe wọ́n wé ẹ̀ bíbà, wọ́n gbé sínú kìíní bíbà. So I just have to show you everything. So that is it. I just have to show you. He came out, he told us that it was free because nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀ ní bíi 2-3 weeks ago yẹn. Kán lè bú bàbá Mohbad. Ènìyàn ṣòro. Show it to the. Okay, yeah. Ṣẹ́rí, mo ti show yín sìn. So it is better I show everything. Thank God wọ́n tẹ flag show yìí. Wọ́n flag ẹ̀. So mo ti show yín bẹ́yẹn. So why tó ṣe wá jẹ́ wípé Odùmọ̀ṣù ó wá jáde, ó wá sọ wípé free, pé ọ̀fẹ́ ló bá dé? Kí ló dé tí ó fi sọ wípé ọ̀fẹ́ ló bá dé? Ìkà l'Odùmọ̀ṣù yẹn, ìkà. And he purposely did what he did because he could not get that money from Brekete. He couldn't get the money from Brekete. So ó dùn gan pé kò rí owó yẹn because he had already told Muyiwa pé kí Muyiwa má sọ fún bàbá Mohbad. Ìkà ni máa yẹn. Okay, why shifting? Okay. I said, why was it that Odumosu now came to the public? He even wrote it, he made it official in his official something that there was no money paid for the toxicology and the autopsy. Why did he do that? Then why did he do that? He did that because he could not get money from Brekete, because his secret was leaked. Shey this man did not know that Brekete was going to call Baba Mohbad to verify? He thought Brekete is just a dumb score that will not call Baba Mohbad to verify, hello, to verify. Eh? So I want to believe that Brekete called Baba Mohbad to verify. Okay? So, and Baba Mohbad said, "No, I didn't know anything about it, oh. I didn't know anything." And that man just stop that rubbish with him. And Brekete was not even telling us that he was going to give out the money. He didn't say that. He said he was going to do it. Okay, he called Mr. Gurezi, you see. He said Brekete called Mr. Gurezi because Brekete likes Mr. Gurezi as a one man standing. So that was it. Okay. So, and another thing, Baba told us yesterday in his life, Baba said it will be that there is a court proceeding between him and the government and the Lagos State government. Eh? Ṣebí Lagos State government ni, with the Lagos State government or with the judiciary or kìtẹ̀ ni mo ń bọ̀. Let me check. Let me go to his page because he posted it.
He posted it. Okay, with the Lagos State government. Now, Yomi has started taking the glory. All those stupid people lórí platform Lati, they said it was because of Yomi. They said it was because of, yes, Lagos State. They said it was because of the letter Yomi wrote to the president. Mo rò pé ẹ ti kú rí. Mo rò pé ẹ ti wọ́ wèrè lórí platform Lati yẹn. Gbogbo yín ti kú rí. How can you say that it was because of nǹkan tí Yomi ṣe tó fi ń scam public òun ló wá jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì pe Baba Mohbad? How can you say that? Yomi that was just parabolating round, parabolating on social media, going from one place to go and beg for money. How can you say because of Yomi that was why Lagos State government invited Baba Mohbad? Are you all dead when Baba Mohbad was going from one radio station, TV station to go and be begging the government? Are you all dead? That Baba Mohbad was going from one radio station to the other to go and beg the Lagos State government, to go and beg President Tinubu that they should please give his son what's it called, justice. Are you guys okay? Where were you when Baba Mohbad was begging the government? When he was begging the government, going from Arise TV to anywhere, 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 granting interview, continue begging the government. Where was Yomi then? Ah, kí ló tẹ̀ máa ń ṣe gbogbo yín ná? Who is Yomi? Ṣé Yomi lọ́mọ ẹkú ni? Okay, when Yomi now wrote the letter, where is the letter that Yomi wrote? Even when Yomi wrote the letter, why can't they invite Yomi? Ṣé bàbá Mohbad ló kọ lẹ́tà? Abẹ́ ṣí eré ẹwọ́ wèrè ni? Ṣé mú gbóyó ni? Àti expander yẹn náà, expander èyí tó fẹ́ jẹ oúnjẹ náà ni òjò gbọ́n. Oúnjẹ tó jẹ jẹjẹ, wo bó ṣe dà. Oúnjẹ tó jẹ jẹjẹ, wo nǹkan tó dà, wo nǹkan tó dà. Ó jẹ jẹjẹ, wo nǹkan tó dà. Ẹ́ ojú kan ni wàá jókòó sí tí wàá ti you sat down on a spot and you are vomiting rubbish from your gutter mouth. Kí ni Yomi is just a thief. Olè ní Yomi on a norms. Olè ní Yomi, olè ní Yomi náà. Níbo ni gbogbo yín wà when Baba Mohbad was going from one radio station to the other, begging this government? And when the government, when they were sued, so do you not think that the government will not attend to the suing whatever? Eh? So you tell the government, ṣé ṣeré ṣeré ló rò pé lẹ́rìí pé Sanshitu ṣe ni? Ṣé Sanshitu jẹ́ ènìyàn ṣòro ni? Ṣé Sanshitu ṣé ó jẹ́ ènìyàn ṣòro ni? Sanshitu is not playing here, okay? Sanshitu is not playing. Sanshitu sued every one of them and they called Baba Mohbad. You guys are not saying Yomi o, because of orí Yomi bàjẹ́ ni àbórí gbogbo yín fẹ́ burú papọ̀. Ta ló ń jẹ́ Yomi? Who is Yomi? Sanshitu sued the government pé you are not doing the right thing. Why must you be judging the case? Why must you be judging case? Why must you be saying that àwọn nọ́ọ̀sì kan ni o, òun ló pa o, spending kan ni o tó invite nurse? Are you guys stupid? Or don't you know the content of that suing? Ṣé ṣí èrè wọ́n wèrè ni? Àbẹ́fẹ́ ẹ fẹ́ ṣí èrè, ẹ fẹ́ jọ ṣí èrè pẹ̀lú Yomi ni? Who is Yomi? Yomi that is just gallivanting around the social media for what he will eat. Àbáláyé bàjẹ́ ni Yomi ni. Àbáláyé bàjẹ́ ni Yomi ni. Lẹ́tà wèrè wo ni Yomi ń kọ? Yomi that is just.
Making mouth so that you guys you still be contributing foolishly to him. Ẹ̀yin kíní burúkú yìí. Yomi is just a thief. Olè ní Yomi. Olè ó ní Yomi. Yomi is just a thief and olè burúkú ní Yomi. Wọ́n sọ pé kinní kan o, it was because of the letter. Orí yín burú pẹ̀lú lẹ́tà. Ẹ ti wọ́ wèrè pẹ̀lú lẹ́tà. Lẹ́tà wèrè wo? Níbo ní gbogbo yín bó la fojú sígbà tí when Baba Mohbad was granting interview, begging this government, begging them. Baba Mohbad even came live and he said the police are not working. He said it. And Yomi was saying the police were working. Ṣé ẹ kú nígbà yẹn ni? How can the DPP now put all the blame? How can the DPP now say it is the nurse that came after Mohbad that spied, that killed Mohbad? Eh? SAN Shittu sued them that are you okay? Are you crazy? Are you all mad? How can you be suing somebody that came after Mohbad that spy? What about Wunmi? Wunmi that was with the nurse. Wunmi that injected Mohbad. Wunmi injected Mohbad before the nurse came. Wunmi had already injected Mohbad. There are some syringes inside that house that the nurse met. Ẹ ṣí eré ni. Let me play the mother's that nurse mother. Ṣé ẹ ya wèrè ni? SAN Shittu sued the police, sued the Lagos State government pé ṣe ẹ ti ṣe èrè papọ̀ ni àbẹ́fẹ́ sin ọmọ yín ni. Yes, SAN Shittu stopped the proceeding of the action to change to charge nurse and Spending to court. Yes, and they invited Baba Mohbad. Okay, ó yá, okay, kí ni nǹkan tẹ́ fẹ́? Kí lẹ fẹ́? Kí ni nǹkan tẹ́ fẹ́? And I want to believe, despite the fact that Baba Mohbad did not tell me what he told them, what he told the Lagos State when they invited him. I want to believe that Baba Mohbad will say, "Mo fẹ́ mọ ikú tó pa ọmọ mi sẹ́ẹ̀. Mo dẹ̀ fẹ́ ṣe DNA ọmọ tí Wùmí gbé dání." Pé tìtorí wípé because of that DNA, DNA is a motive. I want to know the people that killed my son and I want them to be prosecuted. I want the right justice for my son. That was what Baba Mohbad would say. Baba Mohbad didn't tell me anything, but I used my own discretion. Because this has been what Baba Mohbad has been saying from one radio station to the other. That he wants to know who killed his son. Because Wunmi was inside the house when Mohbad died. Let me play the ya nurse. Because the nurse made some syringes inside that house. Yes.
Mo ní bàbá kan. Mo ní bàbá kan. Ta ni bàbá?
Okay, let's listen to this. Let's listen to this. Because the nurse said she made some syringes in that house. And the police, they will tell that those syringes, they don't want to give it to nurse more, to the pathology. To the pathologist, Jare.
Power on. Bluetooth mode.
Let's listen to her.
Nàìjíríà tí wọ́n rí wọ́n rí.
Èmi ni ìyá Fèyíṣayọ̀ Ògèdèngbé, nọ́ọ̀sì tó lọ treat Mohbad.
Nọ́ọ̀sì tó lọ treat Mohbad, ṣé a lè tẹ kọ́kọ́ mọ Fèyíṣayọ̀ kó tó di pé ó di case pé ó lọ treat Mohbad? Ta ni Fèyíṣayọ̀ Ògèdèngbé gangan?
Fèyíṣayọ̀ jẹ́ ọmọ bíbí inú òun àkọ́bí òun. So Fèyíṣayọ̀ kọ́ṣẹ́ nọ́ọ̀sì fún ọdún 3 ní private hospital ní Ogun State ni. Ó lè ṣiṣẹ́ ọdún 1 ní ọ̀dọ̀ ọ̀gá tí ò lè sí tí ò sì kọ́ márí. Fèyíṣayọ̀ ọmọ mi kì í ṣe oníwàhálà, ọmọ jẹ́jẹ́ ni Fèyíṣayọ̀. Ó lè jẹ́ oníwà tútù bí àdàbà.
Nígbà tó kọ́ṣẹ́ ọdún 3, tó ṣiṣẹ́ ọdún 1, ó jẹ́ ọdún 4. A lè sọ wípé ó kojú òṣùwọ̀n láti practice, láti ṣiṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe rìn pàdé àwọn Mohbad? Ibo ló ti mọ̀ wọ́n? Ṣé lẹ́nu iṣẹ́ ni? Ta ló pè síbẹ̀?
Fèyíṣayọ̀ mọ Mohbad rí, kò lè mọ̀ pé bẹ́ẹ̀ òun fẹ́ lọ treat Mohbad. Spending ní Fèyíṣayọ̀ tí wọ́n treat tipẹ́. So Spending ló pe Fèyíṣayọ̀ kó wá bá òun treat ọ̀rẹ́ òun Mohbad. Oore dẹ̀ ni Spending ṣe láti pe Fèyíṣayọ̀ wá bá òun treat ọ̀rẹ́ òun. Ìgbà tó dẹ̀ lọ treat ẹ̀, àwọn èèyàn wà bẹ́ẹ̀. According to bí Fèyí ṣe sọ fún mi, Fèyíṣayọ̀ ṣe sọ fún mi, ó ní ìyàwó Mohbad wà bẹ́ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ wà bẹ́ẹ̀, àbúrò Mohbad wà bẹ́ẹ̀, PA Mohbad náà wà bẹ́ẹ̀. So nǹkan tó dẹ̀ fún kò lè pa Mohbad, nítorí pé kò ṣẹ̀ máa wá. Fèyíṣayọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, kò ń ṣe ọmọdé iṣẹ́. So abẹ́rẹ́ tó dẹ̀ lóun fún, tetanus injection, paracetamol pẹ̀lú antibiotic, abẹ́rẹ́ mẹ́ta tí Fèyíṣayọ̀ tó fún, tó sọ pé òun fún Mohbad nìyẹn. Ó lè sọ jẹ́ pé òun pé abẹ́rẹ́ tó fún Mohbad lè pa Mohbad, torí wọ́n ti gbé òun lọ sọ́dọ̀ àwọn professional. Wọ́n lè jẹ́ kó mọ̀ pé normal thing tó yẹ kó fún òun fún òun fún overdose.
Ibo ni Fèyíṣayọ̀ wà nígbà tó ń pè pé kó wá treat Mohbad? Àti pé ṣé wọ́n ṣàlàyé fún yín bóyá iye ọdún tó ti fi mọ Spending fẹ́ sọ yìí?
Bẹ́ẹ̀ni, Fèyíṣayọ̀ mọ Mohbad rí, kò ní Mohbad rí. Spending ló mọ̀. So Fèyíṣayọ̀ ti mọ Spending sí 2019, ló sọ fún pé òun ti mọ Spending. Kútọ́nù ni mo rẹ́ni kí Fèyíṣayọ̀ wà lọ́jọ́ tí wọ́n pè é.
Kútọ́nù ló wà.
Kútọ́nù ló wà níjọ́ Monday wọ́n pè. So ó ń bọ̀ ní Nàìjíríà. So miss call, pé miss call ti pọ̀ lórí fóònù tó ń dé bóyá báńdì Nàìjíríà fún un. So ó lè sọ pé òun ò sí àwọn, òun ṣẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́ ni. So ó lè pa pé òkè tó bá dé Èkó pé ọ̀rẹ́ òun yẹn ní cut. Ó lè ní pé kó send cut yẹn sóun kó òun rí. Ó lè send cut yẹn sí pé òun ò tí ì dẹ́kọ̀ọ́ tó bá dẹ́kọ̀ọ́. Nígbà tó ń dẹ̀ délé, ilẹ̀ ti ṣú. So òun ò láǹfààní láti lọ bí tí wọ́n ti kó sọ fún pé ẹni tó fẹ́ lọ treat lélẹ̀. So ó nígbà tó dẹ̀ di àárọ̀ ọjọ́ kejì, wọ́n ti ó ti pé òun. Wọ́n sọ pé òun tẹ̀ ṣe ń sùn lọ́wọ́, tó ń bá jí pé òun kì í rush láti lọ treat mi. So ó lọ ní pé kó send address sí orí fóònù, ó lè send address, so ló fi lọ. So ó nígbà tó dẹ̀ lọ bẹ̀ tó lọ treat ẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, àbúrò Mohbad wà ń bẹ̀, ọ̀rẹ́ Mohbad wà ń bẹ̀, PA Mohbad náà wà ń bẹ̀.
Ó jẹ́ èèyàn mẹ́rin. Bẹ́ẹ̀ ni, ibo ní Fèyíṣayọ̀ ti jí kúrò níjọ́ tí ó lọ treat ní Tuesday yẹn? Ṣé ilé ń bí ló gbà lọ?
No, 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 ilé Àjà ló gbà lọ.
Òkè Àjà lòun ń gbé.
Bẹ́ẹ̀ni.
Àjà ló gbà lọ sí Lẹ́kì.
Sí Lẹ́kì, bẹ́ẹ̀ni.
So ó ti mọ Spending láti 2019, ìyẹn jẹ́ bí ọdún 4.
Bẹ́ẹ̀ni.
So ó ti ń bá wọn, ó ti bá Spending ṣe.
Bẹ́ẹ̀ni o, tí Spending bá sì ló máa pe Fèyí ọ̀gbẹ́yà, tó bá láwọn tó bá sì ló máa fi pè kókó treat àwọn.
So ní kóòtù tí wọ́n sọ pé wọ́n treat ẹ̀, pé wọ́n bẹ́ẹ̀ kóòtù yẹn ti wà ń bẹ̀ láti Monday.
Ẹ èyí ò mọ̀, bẹ́ẹ̀ ni òun ò mọ̀ bóyá ẹni yẹn ti ní court tẹ́lẹ̀. So but tí Spending sọ fún pé ok, ọ̀rẹ́ òun yẹn ní court, ó dẹ̀ ní pé kó send cut yẹn sí òun kó òun rí. So ó dẹ̀ send cut yẹn sí.
Ìyẹn ní fídíò bí apá tààrí ní ó wà tí wọ́n rí pé ọwọ́ yẹn ṣe bí ẹni wú.
Wú, bẹ́ẹ̀ ni.
Ṣé ìgbà tí Fèyí wá débẹ̀, ṣó béèrè pé bóyá báwo ni kóòtù ṣe jẹ́ o, báwo ni egbò ṣe jẹ́ ìṣe?
Mi mọ̀, kò sọ fún mi lóde pé kò lọ́wọ́ ẹ̀.
Àtìgbà wo ni wọ́n ti mú Fèyí gbọ̀ngàn? Torí èmi jẹ́ oṣù
Wọn ò mú Fèyí o, fúnra ara mi ni mo mú Fèyí lọ́bẹ̀ o. Wọn ò dì kí ọmọ mi wanted, ọlọ́pàá ò wá Fèyí. Èmi ló pé 23 days tí mo ti mú Fèyí lọ́bẹ̀ o.
Ìyẹn ní
Ní Pàǹtí. Nǹkan tó dẹ̀ jẹ́ pé pé báyìí kí tó ké gbàjarè fún gbogbo ayé ni wípé wọ́n jẹ́ kó yé mi pé 2 days ni Result máa fi jáde.
Go and put it tomorrow.
After 2 days bàtà àgbọ̀, wọ́n tún lọ bẹ̀, wọ́n ní pé ọ̀sẹ̀ kan. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, wọ́n ní ká dúró di Friday, that is last week Friday. So gbàtí mi ò gbọ́ ní tì náà ni mo ní kí n pariwo fún gbogbo àgbáyé, wọ́n gbà mí.
Ẹ̀yin fúnra yín lẹ mú Fèyí lọ bẹ̀?
Èmi fúnra mi ni mo mú Fèyí lọ police station.
Kí ni àwọn ọlọ́pàá sọ fún yín lẹ́yìn tí 2 days pé autopsy máa jáde? Kí wọ́n sọ fún yín pàtó?
Wọ́n náà lọ lóyìnbó lọ ṣe pé result ti dé.
Pé lóyìnbó lọ ti lọ ṣe
Bẹ́ẹ̀ni, pé result ti jáde.
Ẹ jọ̀ọ́, ṣé ti sọ̀rọ̀
Wọ́n rí pé result jáde, result jáde, mi gbọ́ pé result jáde. Ọmọdé rọrùn lọ́mọ tèmi lórí.
Ṣé ti
Ẹjọ́ gbogbo ẹ̀yà àgbáyé gbà mí, kì í pọ̀ lọ́wọ́ mi. Ọmọ méjì péré ni mo bí o. Àbúrò ẹ̀gbọ́n ẹ̀fẹ̀sì ni. Kì í ṣàánú fún mi o, mi ò léèyàn sí fún ọ̀dà ní. Ṣé tí kí ẹsẹ̀ gbogbo tí ń dàgbé yìí tán o? Ọmọ rẹ lọ́mọ mi o. Gbogbo àdúgbò yìí tẹ́ bá bèrè fèyí, wọ́n ṣàlàyé fún yín o. Kì yóò fi sọmọ burúkú o, ọmọ alálùbáríkà lọ́mọ mi o. Ọmọ mi ò gbàgbé àpàyàn oore ni ní Spain ṣe fún Mohbad o. Oore ni fèyí àti Spain ṣe fún Mohbad o. Because oore ni Spain ṣe tó fi pe nọ́ọ̀sì ẹ̀ tó wọ́n tún ìtọ̀rẹ́ o. Kẹjọ kẹgbà ní ẹ̀yọ́ ọmọ Nàìjíríà o, mi ò léèyàn, mi ò tẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n mo lọ́wọ́, mo rò pé ọmọ Nàìjíríà ẹ̀ nígbè lẹ́yìn àbòsí o. Kẹgbà ní kẹ́ ṣàánú mi o. Èmi kọ́ lọ sí nọ́ọ̀sì integrity o. Kẹ bá dọ̀ síta náà, nọ́ọ̀sì ló fún yàn lábẹ́rẹ́ o. Kẹjọ kẹ ṣàánú fún mi o.
Torí nǹkan tí wọ́n táwọn ọlọ́pàá ń sọ ni pé abẹ́rẹ́ tó pa nǹkan tó detect pé ó pa Mohbad, pé ó ṣokùnfà látàrí abẹ́rẹ́ tí wọ́n fún un.
Láyé èmi jẹ́ ká mọ̀ pé abẹ́rẹ́ tó ń fún Mohbad lè pa. Paracetamol ẹ̀gbọ́n mi ìgbọ́n mi tó ti pààyàn rí, tetanus injection mi ti gbọ́ rí. Ọmọ kókó wọ́n fún lẹ́lẹ̀ bíbá ẹ̀ tó bímọ sílẹ̀ ẹlẹ́ bí tàṣà lọ pé nọ́ọ̀sì, lọ pé nọ́ọ̀sì ládùúgbò, wọ́n fún tetanus injection, kò kú. Fèyí ò ń ṣe nǹkan tó fún ló pa.
Lẹ́yìn bá sọ wípé kò ṣe nǹkan tí Fèyí fún ló pa, ṣẹlẹ̀ yín lérò wípé bóyá àyínìke kan, hanky-panky kan ti fẹ́ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ṣé èròǹgbà tí yín nìyẹn?
Bẹ́ẹ̀ ni o, èròǹgbà tèmi nìyẹn. Èmi gan fúnra mi ti jáde lọ sí many many hospitals tó ní tetanus injection, paracetamol àti antibiotic, pé first aid nìyẹn, pé tó bá jẹ́ pé jẹ́ nọ́ọ̀sì náà lọ gbẹ̀rẹ̀ pé nǹkan tó máa kọ́kọ́ fún nìyẹn, pé kò lè pa á, kò lè pa á. Èyí ò kì í ṣọmọdé ṣé kò dẹ̀ fún ní overdose. Nǹkan tó normal thing tó yẹ kó fún, ó ṣàlàyé nǹkan tó yẹ kó fún ló fún. Ẹgbàá ní kẹ́ ṣàánú mi, kò lè pa á.
Torí ṣe mọ̀ wípé gbogbo àwọn àjọ tí wọ́n ń ṣe kòkárí àwọn nọ́ọ̀sì náà àtàwọn dókítà, gbogbo wọn ni wọ́n fi style yọwọ́ pé àṣe ẹ̀sìn yóò wà qualified tó.
Ẹ torí pé ó jẹ́ ọ̀sílẹ̀, ó lọ kọ́ṣẹ́, wọ́n kọ́ṣẹ́ lọ́yàn pé kò ṣe tó ọ́fíìsì ìjọba ló ti kọ́ṣẹ́, òun ló fà á. Gbogbo àwa ẹ má kò sí àyè ìké kan, gbogbo ayé ló ń lo auxiliary nurse lé.
Nígbà tí ọ̀rọ̀ yìí wá rí bẹ́yìn, ṣé ẹ gbìyànjú láti ti pe lọ́ọ̀yà yín? Kí làwọn ìjọba ń bá lọ́ọ̀yà yín pàkóso pé bóyá?
Result náà ni result, result, result gbogbo wọn sọ pé nígbà tí result bá jáde, àdè rí result ń sìn. Result náà ń sọ pé nígbà tí result bá jáde, ọmọ mi bẹ̀ tó 23 days ní custody ọlọ́pàá lẹ́yìn. 23 days, wọ́n kó 23 days. Fúnra mi dẹ̀ ni mo mú lọ́bẹ̀, wọ́n ò wá, wọ́n ò pé, wọ́n invite ẹ̀. Mi rò pé mo jẹ̀bi láti mọ́ ọmọ mi lọ́bẹ̀.
Torí nísìnyí wọ́n jẹ́ ká mọ̀ wípé òun ni prime suspect, òun ni wọ́n dá gbogbo number one.
Wọn ò ní gbogbo àgbáyé àgbà mí, ẹ̀yin abiyamọ àgbáyé, ṣàánú fún mi. Torí ọmọ yìí nìkan náà ni mò ń wojú ẹ̀. Kẹ́ ẹ gbà mí, mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́, mi ò lọ́wọ́, mi ò dẹ̀ léèyàn tí mo mọ̀dà ní 18 years, 18 years mo ti dábẹ̀ yìí tán. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ gbà mí, kẹ́ ẹ ṣàánú fún mi, kẹ́ ẹ ràn mí padà, ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ ni mo fẹ́.
Ọmọ Nàìjíríà tí wọ́n rí yín rí.
Èmi ni ìyá Fèyíṣayọ̀ Ògèdèngbé ní ìpínlẹ̀. Ẹ jọ, ṣé woman yóò sọ̀rọ̀ injection pé wọ́n bá injection lé ní? Ẹ jọ, ṣé kò sọ ni? Kò sọ̀rọ̀ injection pé wọ́n bá pé Fèyí bá injection nílé? Ẹ̀ kò sọ. No. Ẹ̀hẹ́n. Ṣé ó sọ? Ó sọ náà, ó sọ ní agbọ́ níbì kan.
Nàìjíríà tí wọ́n rí yín rí.
Kò sọ.
Ẹ lè bá mi pa àwọn òwe yẹn pé ọ̀pọ̀lọpọ̀ òtítọ́.
Ó ń bọ̀. Ah, ibi tí bàbá ẹ̀ ti sọ̀rọ̀. Ibi tí bàbá ẹ̀ sọ̀rọ̀. Ń bọ̀, bàbá ẹ̀ sọ̀rọ̀ níbì kan. Bàbá ẹ̀ sọ̀rọ̀ níbì kan. Ń bọ̀. Ó ní Ah, bàbá ẹ̀ sọ̀rọ̀ náà, ó dẹ̀ wà lórí orí péjì mi ló wà o. Orí péjì mi ló wà o. Ń bọ̀.
Mohbad àtìyàwó ẹ̀, wọ́n ti da omi lé lórí. Ipò ti da omi lé lórí, òun dẹ̀ ń jẹ́ kó máa mọ̀ pé ẹ má ti da omi lé lórí, ẹ jẹ́ kó òun ṣe iṣẹ́ òun. Wọ́n ní bó ṣe máa ń faint nìyẹn, pé kó má worry, wípé tó bá ti da omi yẹn lé Wípé once in a while kó máa ń faint bẹ́ẹ̀, pé tó bá ti da omi yẹn lé lórí, pé ó máa wà okay, ipò máa wà alright.
Ó ti máa ń dákú bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Nǹkan tí Fèyí sọ fáwa nìyẹn. So Fèyí ò pààyàn, Fèyí ò tiẹ̀, Fèyí ò ń ṣerú ọmọ bẹ́ẹ̀. Tẹ́ bá bèrè Fèyí náírà, tẹ́ bèrè ẹ̀ ládùúgbò yìí, Fèyí is very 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 gentle and very respectful. Fèyí ò ń ṣe nǹkan tó lè pààyàn àbí tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rẹ́ ni àbí?
Ọ̀rẹ́ ni wá, ọ̀rẹ́ àti kékeré ni wá, àti ṣọ̀rẹ́ tí ó ti máa fẹ́ wọ 15 years.
So ẹ mọ̀ dáadáa.
Mo mọ Fèyí dáadáa. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí Fèyí ò kì í sọ fún mi. Anything tó bá ń ṣẹlẹ̀ sí wọn pé èmi àti ẹ̀ àti kọjá ọ̀rẹ́, àti dọ́mọ ọ̀yá.
So màmá ní kò tiẹ̀ kò kì í gbọ́ Naira Marley, kì í wo Naira Marley.
Kò, Fèyí ò mọ̀ wọ́n rí. Fèyí bò mọ̀ pé Mohbad lòun fẹ́ lọ treat. Fèyí bò mọ̀ pé Mohbad lẹ́yìn tóun fẹ́ lọ treat. Ìgbà tó dẹ̀ request fún fídíò, ó ti dé gate tán kí fídíò yẹn tó wọ orí fóònù ẹ̀. Because òun ní kó send fídíò sóhun kóun wo ọwọ́ ẹni tóun fẹ́ lọ treat, kóun tiẹ̀ mọ̀ bí àwọn tó lè gba abẹ́rẹ́ sí. Àmọ́ wọ́n ní kí ló tó ṣe fẹ́ lu ọwọ́ ẹ̀, kí ló dé tó ṣe ń request fún fídíò, pé tó bá ti dé ilé, ó máa rí ẹni tóun fẹ́ lọ treat. So Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà Kọjọ wà nílé ẹ̀.
Àwọn ló ń sọ yẹn. Wọ́n wà lọ́dọ̀ Mohbad àbí?
So Fèyí wá ní pé okay, no problem, because of pé mo ti ń treat Spending for a while, pé ó ti Spending o, Spending òun àti ẹ̀, ipe customer àwọn ní Spending, okay, pé kóun lọ. So òun ti dé gate tán kí fídíò yẹn tó wọ orí fóònù tọ́jú ẹ̀. So kò ń ṣe pé bí òun gan ti rí fídíò pé bí ọwọ́ ẹ̀ wú, ó ti dé gate ẹnu ọ̀nà wọn tán kí fídíò tán send sí kó tó wọlé. Bóun dẹ̀ ṣe débẹ̀ tóun lóhùn ju tetanus injection nìkan nǹkan tó sọ pé òun fún pẹ̀lú paracetamol, nǹkan tó lóun fún nìyẹn. Fèyí dẹ̀ ni wọ́n ti gbóhùn lọ sí LUTH lọ́dọ̀ àwọn senior, wípé wọ́n ti ní pé nǹkan tó fún kò ń ṣe nǹkan, because right dosage ló fún, wípé right kíní, kò ń ṣe pé overdose àbí kíní, pé normal thing tó yẹ kó fún òun ló fún.
Màmá, bó ṣe wá rí i, wọ́n ti lọ sí.
Pé bó yọ sí lára kóun tó padà dé, àwọn ọ̀rẹ́ Mohbad àti ìyàwó.
I have it on my page. Okay, já wo bí tí.
Ti dénú West.
Five suspects have so far been identified, arrested, and detained and interrogated on their alleged roles in the sequence of events that led to the death of the singer. The summary is as follows. Miss Feyisayo Ogedengbe is the auxiliary nurse who was contacted and invited by Ayobami Sadiq, aka Spending, a friend of Mohbad, on 11 September 2023 to treat the singer at the deceased residence in Lekki. She eventually came on Tuesday, 12 September 2023, and administered three different injections, which are believed to have occasioned the chain of reactions that directly resulted in the eventual death of the singer. She is the principal suspect in the death of Mohbad. She acknowledged that it was the injection that she administered on the deceased that triggered the reactions which eventually led to
Olá, todo mundo. Olá.
Ti dénú.
Five suspects have so far been identified Mohbad's death. Immediately triggered the reactions, including vomiting, goosebumps, and convulsions that eventually resulted in the singer's death. This criminal liability is further heightened, granted the evidential fact that as an auxiliary nurse, she is not qualified to Administer such medications or function as a qualified nurse. She also did this in a non-clinical environment and in a professionally negligent manner that negated standard medical protocols. Two, Mr. Ayobami Sodiq, aka Spending. Sodiq is a friend to Mohbad who invited the
Wọn ò sọ. Ṣé wọ́n tún edit eléyìí ni? Ṣé wọ́n tún edit ẹ̀ ni? Mo wá ibi tí bàbá ẹ̀ ti sọ̀rọ̀ yẹn. I'm looking for where the father spoke. Mari, I will see it. Wait o.
Omo, matter e get how e be right now. Omo, matter, make una hear from
Ẹ ṣe gan. Ok, máa fẹ́ stop yín bẹ̀rẹ̀ torí mi ò fẹ́ disturb yín lọ títí. Ẹ má worry, daddy.
Mo wọlé inú.
Matter e get how e don come talk. So that is what it is. We
Èmi ní biological father ẹ̀ máa ní èmi ní daddy ẹ̀ pé mo gbé. So ìgbà tí wọ́n lè ti kọ statement ẹ̀ tó ní kó ṣe statement pé ìgbà yóò náà díẹ̀ pé ìgbà tí nọ́ọ̀sì délẹ̀, kí ló ṣẹlẹ̀ ìkọ̀kan bẹ́ẹ̀, ó ló gba abẹ́rẹ́ fún onígbà tó gba abẹ́rẹ́.
Abẹ́rẹ́ mélòó ló gbà? Because àwọn èèyàn ń misinterpret pé abẹ́rẹ́ kan ní kíní kan.
Abẹ́rẹ́ méjì ló.
Méjì. Ẹ ṣe gan. Ok, máa fẹ́ stop yín bẹ̀rẹ̀ torí mi ò fẹ́ disturb yín lọ títí. Ẹ má worry, daddy. Ọlọ́run á ṣe ìyanu ṣẹ́gbọ́n.
Okay, but they are talking about the fair complexion.
Wọ́n ní pé kì í ṣe Mohbad, pé ọwọ́ dúdú kan àtọwọ́ funfun, ọwọ́ ẹni tó pupa ló treat. Ṣé lóòótọ́ ni?
Irọ́ ò irọ́.
Ok, that is
Ọmọ mi kò ń parí ìgbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀, ó nígbà tó.
How did she know it was Mohbad she did? Did she know Mohbad? How did she know it was not clear or black? I mean, can she tell who is Mohbad or not?
Ok, wọ́n ní pé ṣé ó mọ Mohbad? Ṣé ó mọ̀ bóyá Mohbad lòún treat?
Kò mọ̀.
Ok.
Kò mọ̀. Ìgbà tó débẹ̀ tán, kò tẹ̀ mọ́, kò mọ̀ rí, kò mọ̀.
So ṣé Wùmí ò ṣàlàyé fún nígbà tó wọlé? Ṣé Wùmí wà ń bẹ̀ nígbà tó ń ṣe gbogbo kinní?
Wùmí dúró ti Wùmí wà ń bẹ̀, wọ́n jọ wà ń bẹ̀ náà ni, wọ́n jọ wà ń bẹ̀ ni.
Ok, báwo ló ṣe wá di pé, okay, let me speak English so people can understand. Why is it that she can't stop them pouring water on Wunmi? Because a nurse was in charge. Your duty demands people not to take over your own career. Pé okay, this is my job. Ó ṣe jẹ́ pé wọ́n stop nurse in that process?
Ẹ Wùmí ló ìgbà tó fi gba abẹ́rẹ́ fún tó ní àwọn kan sún sí ní apá pé ìgbà tó sàn ti pé fún Wùmí wá ní Wùmí fúnra ẹ̀ ló ní pé kó gba kí ní àwọn ìjẹ́jọ́ pé tetanus yẹn tó lè jẹ́ pé tetanus yẹn. So ìgbà tó yẹ fún ní àwọn abẹ́rẹ́ tó ti lọ rà tó tẹ̀ délẹ̀ tó ní pé wọ́n bẹ̀ sí ń ta omi lé lórí, ó wá ní pé kí ló dé tó fi ń ta omi lé lórí, wọ́n ní pé kí wọ́n filẹ̀ pé bó ṣe máa ń dákú nìyẹn.
Ẹ ṣe gbèsè.
Pé a tó jí.
Okay, that's not the case. Okay, how was Mohbad when she came?
Ok, báwo ni situation Mohbad nígbà tó débẹ̀? Because nígbà tẹ́mi pé lọ́wọ́ alájà, ok, ẹ sọ̀rọ̀ torí mo fẹ́ mọ̀ bóyá.
Ìgbà tó débẹ̀, ìgbà tó fi dé ọ̀dọ̀ mo tó dé tó ní pé òun débẹ̀, olóòtú òun kàn sùn, ó sì sọ bẹ́ẹ̀ ń di nọ́ọ̀sì pé tó máa sọ pé tí òun ní nọ́ọ̀sì yẹn, ó ló wá ní pé bẹ́ẹ̀ tó lẹ̀ wọlé pé tí òun ní nọ́ọ̀sì tó ń pè pé kó wá wá ní ẹ̀. So the nurse báyìí pé ah, ó dẹ̀ ti pé ó ti rẹ̀, ó dẹ̀ ti weak.
Ó ti weak, ok.
Ó ti weak pé ó ti weak ẹ pé ọwọ́ ẹ̀ dẹ̀ wú, ó dẹ̀ wú sílẹ̀, ó ní nǹkan tó lè máa ṣe first nígbà yẹn, ó dẹ̀ fún ní abẹ́rẹ́ tetanus ni because of ọwọ́ tó ní.
Ọwọ́ tó wù yẹn, ok, but ok, mo fẹ́
Did she speak to Mohbad? Did she speak to Mohbad? Like, you know about
There's an open ṣe mo fẹ́ dájú, mo fẹ́ béèrè pé ṣé open communication wà between Fisayo àti Mohbad? Question yẹn, mo ti ń wá question yẹn ti pẹ́ because alájà sọ fún mi pé Mohbad was totally weak.
But mo fẹ́ bèèrè lọ́wọ́ yín bí ẹ̀hẹ́ pé Mohbad weak, pé Mohbad tẹ̀lé kò lè make anything. Alájà confirm ẹ̀ pẹ̀lú pé time tí a fi wà lórí fóònù nínú station tí Wùmí náà wà ń bẹ̀, that's why mi fẹ́ dárúkọ woman yẹn mọ́. Ẹ̀yin ní kẹ́ fún mi ní answer ní ìsìn, daddy, because ọmọ yín ò lè wà ń bẹ̀ nínú ibẹ̀ yẹn ní ìsìn pé yẹ pé ònìkan wá fílẹ̀ síbẹ̀. I want you to be honest with me, sir, ní pé the
So that is the end of that video. But mo a gbọ́ náà, ibo la ti gbọ́? Níbo la ti gbọ́ náà pé injection wà nulẹ̀? A gbọ́ níbì kan náà pé injection wà nulẹ̀. Anyway, mo ṣàmọ̀ ipa gbọ́ níbì kan, so that was why tí wọ́n ṣe sue. That was why the Lagos State and the police were sued. Àtẹnu àwọn police yẹn. So that was why they were sued though, and when they were sued, the Lagos State government now invited them five injections. So they now invited Baba Mohbad. Ah, Baba Mohbad, okay, you've been going around crying, shouting, calling on the government, calling on the Lagos State Police that they should please, that they should give justice to Mohbad. So now, what do you want? Okay, it was from the police conference. So I want to believe that Baba Mohbad now told them that this is what he wants. He wants justice for Mohbad. He wants those people behind the killing of Mohbad to be paid. I mean, to be served judgment. And he wants the DNA of Mohbad, of Liam. That was what I think he told them. Though he didn't tell us what he said, he didn't tell us his own response to the government. And the case has been adjourned to on the 9th of February of this month, sha, of this month. And that night will be ó dà pé Friday ni, on the 9th of May this month. Okay. Ṣé ká lọ play ẹ̀ ni? Should we just play?
Nurse Feyisara wey
So that is it o. These people parading themselves that it was Yomi Fabiyi that made it possible, that made the Lagos State government to call the attention of Baba. It was Yomi, it was Yomi, it was Yomi. Mo rò pé ẹ serious ṣá. Gbogbo yóò serious because it was not Yomi. If it was Yomi, they would have called Yomi. Ṣebí Yomi, ṣebí you have NGO. You claim that your NGO is still working in Nigeria. It is Yomi that is not there. The NGO is there. They would have called you now, Yomi. But they didn't call you because you are not relevant. Because your NGO is not relevant, Yomi. Your NGO is not relevant. So you cannot be invited. You cannot be invited. You want to, I don't know why you are competing with Baba Mohbad. Yomi, why are you competing with Baba Mohbad? Eh? If you want to compete with Baba Mohbad, you have to make your child go through what Mohbad has gone through. You have to make Mohbad, I mean, you have to make your son to be where Mohbad is. You cannot just compete with Baba Mohbad with your mouth. It is not possible. It is not possible. You are just gallivanting around the social media begging for money. You are only begging for money. You are only begging for money. Okay? You are not doing anything. You are as useless as a leper's leg. As useless as a leper's leg. You are not useful. We don't even want you. We don't want you. You only say igi tẹ́mi bá ti tẹnu mọ́ nǹkan báyìí, tí mo bá ti tẹwọ́ mọ́ nǹkan báyìí, tí mo bá ti tẹsẹ̀ sí nǹkan báyìí, mi ò kí ń kúrò ńbẹ̀. Tí bá ti tẹsẹ̀ sínú nǹkan báyìí, mi ò kí ń kúrò ńbẹ̀. See, you are just wasting your time.
It is better for you to go and work. Yes, go and work. It is very, very important that you work. Go and work and stop all these shenanigans, because when Bamise, when they said, when the government said they gave Bamise, when they gave her justice, there was no NGO. NGO was not there. It wasn't any NGO that gave Bamise justice. Okay? No NGO gave Bamise justice. It was the family and Lagos State. Okay? And when this woman in Abuja too, when she was giving judgment, when this husband was sentenced to RIP, it wasn't any NGO. Yomi, your NGO is not relevant at this point. Your NGO, see, Mohbad's death is bigger than your NGO. Your NGO is not relevant. Not at all irrelevant. It is not relevant, okay? Stop parading yourself as the Messiah. Like Latin we always say, that you are his own Messiah. You are not important. Your NGO is dead on arrival. Hmm? Your NGO is dead on arrival. We don't want you. We cannot even recognize you. You are not recognized. Yomi, you are not recognized. Your NGO has done nothing but to say you want to kill Baba Mohbad. Were you not the one that said you wanted to kill Baba Mohbad? You said you wanted to eradicate him. I don't know why you guys like changing stories. You change stories, you change analysis, you change everything. You can even change your destiny on Lati's platform. You change anything. Maybe you want to tell me you don't understand what Yomi has said. Yomi said you wanted to buy Baba Mohbad. Yomi said he wanted to buy Baba Mohbad because he wanted to be at the forefront. Yomi wanted to be at the forefront. He wanted to eradicate, to write off Baba Mohbad. Eh? He wanted to write off Baba Mohbad. What do you mean by writing off? When you say, ah, mọ́tò yẹn write off ni o, what does it mean? What does it mean? You guys should stop pretending.
Bá ìsọ.
Ẹni kò gbà ara ní nǹkan bẹ̀rẹ̀ sí túlẹ̀.
Ṣé ń gbọ́? Ṣé Yomi wá bọ́ta? Fáìn pépé jàdúrà ni àtúntì ń sọ.
Ẹni kò gbà ara ní nǹkan bẹ̀rẹ̀ sí túlẹ̀.
Ṣé ń gbọ́? Ṣé Yomi wá bọ́ta? Smooth bí conversation ṣe ń smooth pé ẹ̀ gbọ́ tọ̀dọ̀ mi.
Supply ọwọ́.
Mo ní àti ẹ sọ pé àwọn ti náwó tó ebi ti ń pa wọ́n lọ ṣe get nǹkan tá à ń sọ nìyẹn.
Ẹ bá wà surprise pé ó lè dá tí mi láìpẹ́ òun ti sọ òun dẹ̀ máa fi lówó. Pé wọ́n bá gbé sọ ẹ́ ó ní ó tẹ̀lé pé àkótí wọn sórí tó wá ṣe gan.
Ṣé ń gbọ́?
Parí ìmọ̀ kẹ̀tẹ̀ kù ọ́rọ́
Ṣé ń gbọ́? Ó ti
Yomi is busy doing juju, juju, juju around. You are busy going to Babalawo. You are doing juju to every justice seekers. You want to make sure that the justice, that's why they said, that ó máa lé gbogbo wọn sẹ́yìn. Ó máa lé gbogbo wọn sẹ́yìn. Kí kinní kan kinní kan. You see, you are sure of the juju that you are doing. That's why you see that he said, òun ṣe prayer. That prayer, if you hear anything called prayer in Yomi's mouth, Anything, if you hear that Yomi is saying, if you hear that Yomi is saying he is doing prayer, that means he is doing the juju, he is doing juju, he is doing sacrifice.
prayer yẹn wò.
He is doing sacrifice on Baba Mohbad's head. He is doing sacrifice to the justice seekers. He wants all the justice seekers to be under his feet. He wants to be controlling. He wants to have the controlling spirit. He wants to be controlling every of the justice seekers, like how he used to control your Lati. The way he used to control Lati, the way he used to control Lati, That was how he was. He wanted to be controlling everybody, but we didn't give him that chance. No chance. We are not giving you chance, Yomi. We will not give you that chance. That's why you are bent on buying Baba Mohbad. You thought if you buy Baba Mohbad, then you will have access. You thought you will have access to Mohbad's royalty because you still said it. You said it in one video. You said you are interested that you want Mohbad's royalty to be used for justice for Mohbad. How dare you? Why are you so money conscious? You are just too money conscious. You are too money conscious, Yomi. That's why you can steal. You can even kill to get money. You can even do money rituals because the way you are going around parabolating yourself as your own self messiah, you can do anything to make money. You can do anything to make money. Okay? And the public said they are not paying anything. They are not contributing to anybody like you, somebody like you. Nobody will contribute for you. And let me shock you, Yomi, if Baba Mohbad is in need of any fund to do anything, we are going to contribute it. Okay? We are going to contribute it. For your information, we are going to contribute it. Okay? Má jẹ́ kó shock ẹ bákan. The public, we the true justice seekers, we are going to contribute for Baba Mohbad if he needs money to carry out anything. Okay? Let it sink into your medulla oblongata right now. Having said that, of course, orí ẹ̀ ti dàrú. Papariano, please leave this place. Leave this place. You don't control my platform. Okay? I do what I want to do when I'm ready to do it. You cannot intimidate me to do what I don't want to do. I do what I want to do at my own convenient time. Okay? You don't teach go and drag me. Orí ẹ̀ gbalẹ̀. Bring you up for what? Why should I bring you up? Come on, I don't want distractions. Let me bring people up. I even wanted to play. Today is not for you.
Ṣe get nǹkan tá à ń sọ nìyẹn.
Today is not okay. Let's listen to it.
Ẹ bá wà surprise pé ó lè dá sí mi láìpẹ́ òun ti sọ òun dẹ̀ máa fi lówó. Pé wọ́n bá bẹ̀rẹ̀ sọ ẹ́ ó ní ó tẹ̀lé pé àkótó wá sórí ìjọba ṣe gan.
Ṣe ń gbọ́?
Parí ìmọ̀ jẹ́jẹ́ kù ọ́rá.
Ṣe ń gbọ́? Ó tiẹ̀ ní prayer kan tó ní kí n wá ṣe. Ó ṣàtúnjọ̀rọ̀ prayer yẹn wò.
Ó ti yẹn náà bàbá bí ṣe yẹn wọn.
Ṣe ń gbọ́? Ṣe ń gbọ́rọ̀ prayer tí Yomi sọ pé mi lòun ní kóun lọ ṣe prayer? Ṣe ti rí i pé mi mọ̀ pé gbogbo nǹkan yìí wà lọ́wọ́ mi o?
Dánú kí ni pé àìsàn ní kọ́mẹ́tọ̀. Nọ́mbà táwọn.
If Baba needs money, I will use my platform and people will donate. They will contribute. Account Mama Flow ni under my comment section. Baba's account will be flowing under my comment section to be running like this. Pa, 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 pa. Even people will be spamming it. They will be very happy to spam Baba Mohbad's account number on my page and I will allow it. If Baba Mohbad need any money, we will contribute it. Okay? We are going to contribute it. Dabanza Kowe.
Yìí.
Ṣé ń gbọ́?
Iṣẹ́ wàá iṣẹ́ kéré. Wọ́n á ṣe wọ́n ta sàmọ́bì.
Nǹkan tá a ṣe mọ́jú tí mo fún lówó ẹ̀.
Èlú.
You understand? Yomi is busy doing juju, going to juju priest, going to juju priest. Yomi is busy doing rituals, doing rituals. Why must Yomi, why is he so desperate to be doing rituals on people seeking justice for Mohbad? Why? Yes, so thank very true.
Bó ṣe pọ̀ tó apá òun àká wọn.
Yes, so.
Ṣé ń gbọ́? Ah.
Bọ́n ṣe pọ̀ tó apá òró máa ká wọn, ìwọ ló máa ká, not me.
Mi mọ̀ pé mo ní nǹkan yìí lọ́wọ́ o. Àbọ̀rò kan lọ gbé jáde. Ṣé ẹ gbọ́ bí tí Yomi ti sọ̀rọ̀ wò?
Ẹni kò gbà ara ní nǹkan bẹ̀rẹ̀ sí túlẹ̀.
Ṣé ẹ gbọ́? Ṣé Yomi wá bọ́ta?
Gbogbo nǹkan tẹ́lẹ̀ bàbá yẹn ṣe nìyẹn, kò ṣe é.
Ṣé ẹ gbọ́?
Bọ̀lá rẹ̀ mi àti adóráìtì bàbá yẹn out kúrò ní wọn kí ni wọn aláti wà kẹ́fù.
Ẹ fẹ́, you want to write Baba out. You want to write Baba out. Kẹ́ tó write Baba out kúrò ní kinní yẹn. Ẹ́ ẹ fẹ́ write Baba out kúrò ní kinní yẹn. Ẹ́ please, I don't want distracting comment. Views drop when I said they will contribute. Are we contributing now? Tá a bá fẹ́ contribute, we are going to contribute, okay? Views will not drop. Just leave my views. I'm not views concerned, okay? Just leave the views. Any àwọn ìwọ̀nba àwọn tó bá máa gbọ́ mi, they will listen to me, please. I'm not views conscious.
Bàbá wo ni? Bàbá wo nìyẹn?
I do what I want to do, I regardless of views or not.
Bàbá wo Yẹ kí wọn bàbá wo ló lóun fẹ́ ra ìtukọ̀?
Please power tap.
Bàbá tó wá ló lọ. Bàbá ló sọ Kàrímọ́. Adóráìtì bàbá yẹn out kúrò ní wọn kí ni wọn.
Ẹ fẹ́ write bàbá yẹn out. You want to write the baba out. You want to write the baba out. Àbí? You want to write the baba out. You want to kpai Baba Mohbad. Yomi is ready to kpai Baba Mohbad. Yomi, you want to kpai Baba Mohbad. Ọlọ́run ò ní gbà fún ẹ. Yomi, ìwọ ni wàá kọ́kọ́ kú, Baba Mohbad náà pa ẹ́. Ìwọ ni wàá kọ́kọ́ kú. Kí ló dé tẹ fi ń flag ń sìn? Ẹ̀dẹ̀ mọ́mọ́ máa bọ̀bọ́ yẹn ló flag yìí o. Bọ̀bọ́ yẹn ló flag yìí o. Òun ló flag yìí o. You want to kpai Baba Mohbad. Yomi, you will kpai yourself first. You cannot do anything to Baba Mohbad. Ìwọ ni wàá kọ́kọ́ kú, not Baba Mohbad. Ṣe ti gbọ́n sí ẹ̀yin tẹ̀ ń sọ pé kọfí o lórí platform Láti, you are saying it was me. It was me that was changing narrative.
Bàbá wo nìyẹn?
You said I was changing narrative.
Yẹ kí wọn bàbá wo ló lóun fẹ́.
You said I was the one changing narrative. Ẹ máa ṣe bá dití. Ẹ máa ṣe bí adití bí ìpẹ́ ẹ̀gbọ́ràn. And you guys are evil. You are evil. And nothing must happen to Baba Mohbad. If anything happen to Baba Mohbad, Yomi ò ní bọ́m̀bẹ̀, ẹ̀wọ̀n ni wàá kú sí. Ẹ̀wọ̀n ni wàá kú sí. Your voice is here that you want to kill Baba Mohbad. You want to take Baba Mohbad out. Thank you so much. If anything happen to Baba Mohbad, Yomi, you will go for it. Yomi is threatening Baba Mohbad that Baba Mohbad, you will take Baba Mohbad's life. Yomi, you are threatening Baba Mohbad that you will take his life. Your voice is here already. You cannot deny it.
Kúrò ní wọn kí ni wọn aláti wà kẹ́fù.
Yomi wá bọ́ta.
Gbogbo nǹkan tẹ́lẹ̀ bàbá yẹn ṣe nìyẹn, kò ṣe é.
Ṣé ń gbọ́?
Bọ̀lá rẹ̀ mi àti adóráìtì bàbá yẹn out kúrò ní wọn kí ni wọn aláti wà kẹ́fù.
Bàbá wo nìyẹn? Bàbá wo nìyẹn?
You see, he said before they can take Baba Mohbad out, they have to be careful. You have to be careful before Baba Mohbad can be taken out of this justice. That you guys, that you have to be careful. You and Karimo, because it was you and Karimo's conversation. Both of you were planning on how to take Baba Mohbad out of justice for Mohbad. Is it possible? Yomi, between me and you, you said you wrote letter to somewhere that you wrote letter to Kiniko. Do they call you? You that you wrote letter. You that you said in your own mind, you thought because of the audio letter that you wrote that doesn't have any stand. The audio letter that you wrote, just like when you said you wrote letter to the DPP or whatever that they should invite Wunmi. Eh, just like when you said you wrote invitation letter that the clinic or the police should invite Wunmi.
Audio invitation ló fún. You wrote audio invitation, audio invitation. You did not invite Wunmi. Okay? Your letter did not have level. Your letter did not have level, Yomi. Any letter you write does not have level. It doesn't have any legal backup. What did you forward? Gift. The police is I have seen where the police mention other medications and syringes. Okay. Thank you, ma. Let me search for it. If anything happen to Baba Mohbad, Yomi, oh, ní, you will not go scot free. If anything happen to Baba Mohbad, Yomi will never go scot free because you have threatened to buy Baba Mohbad. You threatened to buy Baba Mohbad. Yomi, you are the one that threatened to buy Baba Mohbad. Because all the letters you've been writing does not have any legal backup. Wọ́n kìíní burúkú yìí. Honestly, no legal backup. He will just write it and go and submit it. He will just write and go and submit. That's why they don't honor anything he writes. He doesn't use any legal practitioner to write whatever letter he is writing. He be saying he wrote letter, he wrote petition. Mo rò pé o ti ń sínwín. Yomi, o ti ń sínwín. He's very stingy, that guy. That guy is stingy. He cannot make use of any lawyer because he doesn't have that money. Ẹni tí ò lówó, ẹni tí ò ní lawyer. Even if they contribute that money for him, he will not still use it. He will not still use that money. He will use it for another thing. You are using justice for Mohbad to carry out your own project. O ti ń sínwín. O ti ń sínwín, Yomi. All right. Kíní ẹ̀ gan ò pọ̀. Yomi kankan. Let me bring people up. Onílé. Onílé, I saw where you were abusing me. Onílé. Olóṣìmá ni màmá tí oní threesome. Màmá tí oní threesome. Màmá tí máa ṣẹ́wó. Tó ń pariwo, tó ń sọ̀rọ̀. Ṣó ti sọ bọ́n ṣe bí arífá ṣe bó ṣe bóun sùn, ṣó ti sọ? Bàbá Mohbad ló lẹ́nu sí. Ìwà aṣẹ́wó yìí. Wọ́n bá tó bá pè láṣẹ́wó ń sìn, á máa ní pé ẹ òun ò lọ́kọ o, ìyá ọkọ ń jẹ òun o, ìyá kinní kan ń jẹ òun.
Torí tí ẹ mo ṣe gòkè o, torí Mama T nìkan mo ṣe gòkè, so ẹ jẹ́ n dúró, torí Mama T mo ṣe gòkè o.
Okay.
Sexy mama, kí ló ṣẹlẹ̀? Ó mà tọjọ́ mẹ́ta.
Disconnected.
No, torí pé mi ò gbé yín sókè lánàá ni o.
Tọ́lá gòkè ni ẹ rí pé mo ní.
Sexy mama gan wá lánàá náà.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ àti pé mo busy díẹ̀, ọ̀rẹ́ mi.
Wọ́n lọ Nàìjíríà fún ti VDM, so èmi ni mo ń bá a ṣiṣẹ́. Ó ti yé, ó yẹ kí n wà off, but èmi mo wà sí.
Sexy mi gòkè lánàá torí pé mi gbéyàn gòkè lánàá ló ṣe rí bẹ́ẹ̀.
Mi nìkan mo gòkè lánàá, èmi tí mo gòkè gan, wọ́n tún ní wọn ò rí mi. Wọ́n flag ọ̀gá lánàá.
Èmi ti sùn gbà yẹn o.
Ẹ wo, wọ́n flag ọ̀gá lánàá. Ibi tó wá ń play nìkan ní pé Please, ẹ má fà á já o.
Exactly.
Ibẹ̀ yẹn.
Exactly. Just Vicky, he should kuku say he was the one that sued DPP Anthony. Of course, Yomi can say that. Yomi will say that. Yomi, he will say he was the one that sued them.
Wọ́n lọ bí iṣẹ́ mọ́ mi ká sọ everyone.
Just Vicky. Ó yẹ ẹ bá wa sọ̀rọ̀.
Alright. Nǹkan tí mo fẹ́ sọ ni pé òun ò ṣe sọ pé òun lòún bá bàbá sùn. Lóòótọ́ ló fẹ́ máa claim lórí eléyìí. Kókó sọ pé òun lòún sùn DPP, òun lòún sùn Attorney General, kò bá claim yẹn mọ̀. Torí irọ́ ti ba tiẹ̀ jẹ́. Ó fẹ́ máa claim nǹkan tí bàbá bá ṣe, ó fẹ́ máa
Lórí burúkú àrífà, ẹgbọ́n kan tó tún sọ, ó ní kò ń ṣe lẹ́tà àbí state kan ló invite bàbá. Ó ní àwọn ọlọ́pàá ló pe bàbá ní Friday. Ó ní so next Friday wọ́n dẹ̀ tún lọ pé wọ́n tún fẹ́ lọ rí àwọn ọlọ́pàá.
Àbúrò òpin ní kóòtù náà lọ. Àbúrò òpin torí
Ẹ fi wọ́n lẹ̀, wọ́n mọ̀ ọ́.
Ẹ fẹ́ rífà, oh God, ọ̀rọ̀ rífà yẹ kó ṣe anything náà. Ṣé àrífà tó wá ń sọ̀sọ́kúsọ ní pé tó òun náà ló gbèrò yẹn lẹ́jẹ̀ wá pé EFCC ó ti gbé bàbá o, EFCC ṣe kinní kan o, EFCC tí ó ti kọ lẹ́tà. Ṣé ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àrífà jẹ́ anything now? Ah.
Torí ẹ̀ ni mo ṣe ń sọ mi òun àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mi.
Máa nígbà tí máa fi ọ̀rọ̀ wọn ká ṣe cruise nígbà míì náà, cruise ni.
Irọ́ ti bà tiwọn jẹ́. Yomi, Yomi, má claim glory tí ò ṣe tiẹ̀. Fara ẹ balẹ̀. Iṣẹ́ tó bá ṣe ni kò dùn 3 seconds ló ń gbé kiri, òun ò rérè bẹ́ẹ̀. Kí ló dé tó fi tún fẹ́ máa fọwọ́ mú iṣẹ́ bàbá? Bàbá ní lọ́ọ̀yà wọn ti gbé àwọn ìgbésẹ̀ kan ó tó bàbá wà sí TikTok for some time. Bàbá fi TikTok nílẹ̀, ó níṣẹ́ tí bàbá ń ṣe. Iṣẹ́ wọ̀nyẹn ló ń jáde nísìnyí. Ó dẹ̀ mọ̀ pé Sashitu náà, gọ́ọ̀mẹ̀ntì fúnra ẹ̀ mọ capability Sashitu. Àwọn náà ò lè fẹ́ bá Sashitu try gbogbo eléyìí kan bá ènìyàn ṣòro àbí bàbá wèrè ọjọ́ yẹn tó ṣòṣì yẹn, wọn ò lè bá Sashitu ṣe irú ẹ̀. So àwọn náà máa try láti withdraw díẹ̀. So kan tó ń ṣẹlẹ̀ nìyẹn. But kò wáyé kí Yomi máa wá máa claim nǹkan tí ò ṣe tiẹ̀. O kì í ṣèwọ ló ṣiṣẹ́ yìí. 3 seconds nìkan níṣẹ́ tiẹ̀, 3 seconds níṣẹ́ tiẹ̀ náà. Nípa DPP, nípa kò sílẹ̀ tó kàn ẹ́ bẹ̀, o ò mọ̀ pa ẹ̀. Nípa inquest kò kàn ẹ́, o ò believe nínú ẹ̀, o ò mọ̀ pa ẹ̀. So má claim glory ògbó. Ẹ ti gbọ́, ẹ jókòó sáyè yín, ẹ máa gbé 3 seconds yín kiri yẹn kẹ́ ẹ̀ dì mú àwádẹ́ẹ̀dì coroner mú àti gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní around coroner. Èrè o, ó tẹ̀yìn wá sọ̀rọ̀ yẹn ọlọ́bíṣẹ́ rẹ̀. Ẹ ṣe máa.
Thank you, thank you, jare. Thank you, jare. Sexy me. Okay, NGO Tóyìn Peperempe, ẹ sọ̀rọ̀.
Kò pé méjì, ẹyọ kan péré ni. Ẹyọ kan péré ni. Ẹ jọ, mo rí fídíò yìí kan lórí Facebook. If that is, oh, my bad, my bad. Good evening, everyone. Sexy me, Mommy Leary, take.
Good evening, ma. Ẹ kú ọjọ́ mẹ́ta, ma.
Lovely sexy me. How are you, my lovely sis? Sister
Thank you, ma. Thank you.
Ah, Wúrà Bùnmi, our one and only trouble. How are you, sis?
Ẹ gbọ́, that is my past ní comment section.
No, so Kini, that is my past, so. Madam Kofi, Yomi has been written with his, why the, let's see.
Sorry, now has been written with.
No, nǹkan tí that's my
Why the government left him and call Baba Mohbad?
Nǹkan tó ń sọ ni pé ṣèbó tí ń kọ lẹ́tà tipẹ́tipẹ́, audio letter tó ń kọ with his fake write up wípé kìíní pé why tó ń ṣe ti pè látijọ́ yìí.
Okay.
Ẹ NGO tó ń pèpèrèpè kí ẹ lẹ rí fídíò kan lórí Facebook.
Mo rí ibi tẹ́tí ṣe fuck you. Okay, you pay fuck you, fuck.
Ẹ má dà.
Ẹ̀jẹ̀ lálẹ́ yìí ni.
Mo ń imitate Faboni.
Thank you so much, Uncle Dodo Boy. Thank you. Okay.
Títí àti Fábọ́ọ̀nì content nìyẹn. Ẹni sápẹ́ máa fi wọ́n po.
Yeah. So
Èmi like content ẹ̀ ṣe fún Láti o, èmi like yẹn o. Mo kàn máa rẹ́rìn-ín, màá dá nìkan rẹ́rìn-ín títí tí ó máa sún mi. Ṣẹ́rí, oògùn ẹ̀fọ́rí lẹ̀ ń lò fún yàn pẹ̀lú. Ẹ wo, ẹ máa sọ̀rọ̀, Sister Tóyìn.
So àwọn méjèèjì yẹn, ìgbà wo lọ jàjà yẹn náà? Àwọn ò sí online. Láìsẹ̀ jàjà yẹn ni.
Last week, last week.
Òun àti Faboni, Dídí Dúró àti Faboni àná rí.
Lórí platform
Fire.
No, lórí platform kìíní lẹ́ǹchì.
Oh, okay. Ọmọ àti ní pé kó lọ bá. Ọmọ àti ní pé kó lọ bá.
No, Fábóní òun àti lẹ́ǹchì náà jọ ń sọ, wọ́n jọ ń drag, wọ́n jọ ń fà á fúnra wọn. So ara dídí ju wá gbà á, ó ló ń pariwo sóun létí pé kó gbẹ́nu ẹ̀ dákẹ́.
Ẹ mọ̀ pé Ẹ wọ́n ti ta sí Faboni, wọ́n ti ròyìn pé alábòsí ni before now. Ṣe get? Dídí Drew ti sọ̀rọ̀ yẹn gan, ó ti bù gan lórí live. Mi ìwà mọ̀ kó ṣe ògbélé later. Wow, that's beautiful. That was nice.
Àbíkẹ́ wèrè, Àbíkẹ́ wèrè, kí ló wá ṣe ń bí òkú fẹ́ sórí ibú?
Wúrà. So that was a beautiful video though. Sister Kofi Ekushema. Mo like submission yín àná yẹn. You really did well, and I hope everyone. Ẹ wo Tóyìn Pèpèrèpè, ọmọ 25 years old ló ń kí yín ìyẹjọ. Màá lọ change orúkọ mi sí Tóyìn Pèpèrèpè 25 years old, because I'm a baby girl for life. Ẹni bá gba kú ni kó kú. So back to the main matter. Mo ti ẹ̀ gbọ́ pé smell ló bùn yín gan, ayé smell ló fẹ́ bàjẹ́ ni. Ṣé ẹgbẹ́ mu ẹgbẹ́ kìnnì kankan ní kìnnì kan báwo lẹ máa sọ? Ọmọlàwá ọmọlàfókì messages igi mú wa jìnnà sórí. Ah, àwọn agogo ẹ̀ṣẹ̀ máa pé 25 years old gan pẹ̀lú beautiful face, flawless baby. Ah, ń pariwo ewo ló ṣe gan. Ẹ àṣànà, the real àṣànà ọlọ́bùn yín kò ní dáa fún ọmọ òfò. Ẹ ajínàbàjẹ́ ọlọ́ọ̀, ajínàbàjẹ́ ọlọ́ọ̀. Ẹ jọ, ẹ wo ojú mi, ojú mi, ojú mi ni ẹ wò, ojú baby ni kẹ wò. Ẹ jọ, ẹ gbé mi, ẹ jọ, ẹ gbé mi sí big screen. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ jọ, mi ò ráyè òṣì. Ẹ o, ẹ kò sí filter, kò sí nǹkankan. Ẹ jọ, mi ò fẹ́ wàhálà o, jẹ́jẹ́ di trouble jókòó. Àti kan fi ẹjọ́ ẹ rate mi. Ọmọ ọdún mélòó lẹ máa pè mí tẹ bá bẹ rí mi wọ́n náà? Ọmọ ọdún mélòó lẹ máa pè mí? Sexy mi, ẹ rate mi, ẹ rate mi.
No, bẹ́ẹ̀ bí 40, bíi 40 ṣá.
Tí kí ni?
Bẹ́ẹ̀ bí 42.
Torí mo máa ń sọ ní irọ́ ni.
42, ma.
Láíláí, mọ̀ mi kí ni mo máa ń sọ ni.
Bíi 42.
Ẹ 40, 40 10 ni.
Like 32.
Ẹ jọ, sexy mi, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ sọ òótọ́ bẹ́ẹ̀. Ẹ wò mí dáadáa, ṣé rí mi ni? Ṣé rí mi ni?
From what to what? Okay, kárẹ̀ tí yín lẹ̀ ń sọ.
Ẹ rate mi jàre.
Kàrẹ́tì age yìí àbí? Kàrẹ́tì age yìí àbí?
Ṣé age or ká age?
Ẹ rate mi.
Age by age ẹ̀dà, ṣé kí n sọ kí n guess?
Tábà ní ká rate yín, tábà ní ká rate yín, à á fún yín ní 100. But tó bá jẹ́ age là ń sọ, à á fún yín bíi 32, 33 mà.
Yes, age mi gangan lẹ sọ yẹn.
No.
Irọ́.
Èmi fún wọn ní 38, 39.
38 years.
Èmi fún yín ní 39, 38, 39.
Or 39.
Tẹ bá rí mi, ṣé torí mo ti ń sọ lọ online, nǹkan tó kó bá mi nìyẹn.
No. Okay, mo fún yín 16.
No. Tó bá jẹ́ pé nǹkan tó jọ o.
Okay. Mo fún yín ní 92.
Your physical appearance bíi 20, 25, 26 yẹn nìyí.
Yes, ẹ̀yin nìkan lẹ gbà á.
25, 26 nìyí.
Ẹ ń jẹ́ mi small lion. Ẹ tó bá máa kú ni kókó. I'm gonna be 26.
Thank you. Thank you. I got it.
I'm gonna be 26 next month. So I don't care. You can cry me a river. So back to the matter. I don't know. Let me off my camera. Torí ẹlòmíràn máa sunkún ni pé, "Hey, this face, you're gonna die." I'm coming. I'm coming. I'm coming. Tell the world I am coming.
General Ish sẹ́rí pé Senator Ish ò mójú lọ sọ́jà báyìí.
Mo mọ̀ pé èèyàn tó bá ní irú stature yìí.
Ọkùnrin yẹn mọ̀ tó dáa. Ọkùnrin yẹn mọ̀ tó dáa.
Ṣé mọ̀ pé èèyàn tó bá ní irú stature yìí, wọ́n máa ń cheat wọn. Torí wọ́n ṣe máa ń cheat mi nìyẹn. Tí mi mọ̀ pé èèyàn tó jẹ́ àbúrò sí mi pátápátá. Woman yẹn, ó tóbi bí eléyìí, mo máa ń respect woman yẹn, woman yẹn á lè máa pè mí lórúkọ.
Báwo lẹ ń ṣe báyìí, Star ní kí mi láìkẹ́ o, ẹ̀yin dẹ̀ lẹ jẹ́ ká.
Wọ́n máa ń cheat wa, wàláì.
Àní Senator Ish mójú lọ sọ́jà sẹ́ẹ̀. Wọ́n mọ tó dáa. Ah, ah. Èmi tí mo bá yín monitor wọn kì í ṣẹ̀ṣẹ̀ báyà lásán ni. Ẹ wo, èmi àti Senator Ish àjọ mọ́ káàkiri ni. Àjọ mọ́ káàkiri torí mo bá yín monitoring. Ẹ níbo kò sẹ́ni tó lè gbà kàtà lọ́wọ́ akitì. Sister Tóyìn ló ní ibẹ̀.
Ó dà bí ká tó sí ìrètí láti give submission títí ẹ̀ nígbà ìpele láwọn
Tí mo bá rẹ́ni tó bá
Ó yá o, ẹ jẹ́ give submission o, submission, submission. Submission, submission.
Wúrà yẹn jẹ́ ẹ jẹ́ kó bá yín mú. Ṣé mọ̀ pé àwọn sílẹ̀ kó wọ̀n sí bí?
Okay, so
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká
Submission.
Kò lè máa ṣe bẹ́ẹ̀ yẹn rárá ni. Ó yá, sister tó yẹn sùn.
So my darling sister, so ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí yẹ, me, I want to beg everyone, please, let's take things easy because this will, I'm not meant to say this outside, but it's okay. No, I'm in my 50 ni. Maybe now you born me. Really. So, Staniki, and distract me. So, please, I would like to beg everyone to please, they should please calm down. And yes, ẹ mú account yẹn, ẹ máa ṣọ́ account yẹn, ẹ àwọn máa ṣọ́, ẹ ṣọ́ account yẹn, ẹ ṣọ́. Ah, àwọn èèyàn mi ọ̀sán lórí gan, sáré díẹ̀ mi gbé account yìí, gbogbo ẹ̀ là ń ṣọ́, ẹ má worry. So please, let's take things easy for now. Let's focus on the DNA. And I hope Mr. Muyiwa will, you see, I'm not really talking about him because it's not my problem and I don't want him to be my problem. Tí bá jẹ́ kó bí my problem, I will that every time. People are watching us, and if we say we don't care about them, before you know, Tabaniko fuck up.
Ṣe ń gbówó rìn kiri.
Irọ́ ni, irọ́ ni a pa, irọ́ ni mo pa, tí bá ní wọ̀ fuck up.
Because àǹtí bá sọ pé kò weigh me down, gbogbo ọ̀rọ̀ yẹn is part of what killed my spirit. Wípé ah, but tí bá fìbínú bọ́ tán time yẹn, it's gonna be like, ah, a ti pọ̀ jù lórí wọn. So yeah, I think we've tried and we've done the needful. He heard, oh, he's hearing us. He's not deaf. He's hearing everyone. Convent. But me, I won't just be part of the people that will be coming every day to bash Mr. Muyiwa. No, I think we are distracted. Mo ń gbọ́ tẹ́yọ̀ kan record àwọn kan fún mi tán ní you no see them. Na Muyiwa, they no go leave am. Even ọmọ Ghana gan tó sọ pé àní filẹ̀. They no go leave am. Na so they be. Gbogbo àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn. He is stubborn. Yes, at his age, he is very stubborn. Can you change him? No. You can't do nothing about it. That's just it. Anything I can't change, I let go. So it's so easy for me to let go. Anything I can't change, I let go. So please, let's be calm with him. Though wọ́n ti wá sọ̀rọ̀ lánàá, ẹ rí mi ò tiẹ̀ bother láti comment rárá because I wasn't even in the mood to comment, because tí bá sọ pé inú òbí mi, irọ́ ni mò ń pa. Pèsè bá ṣe mistake comment bẹ́ẹ̀, mo lè ṣe ń ṣe yá wèrè. But I was just looking and I was blocking. And so I pray and will understand what the people want, because the people don't want him to get involved in this DNA issue case. So me, I would advise him if he can just stay away from the DNA and just do his thing. Àwọn tó bá máa handle it, yes, Sashitu can handle it. He does not even have the rights to handle it. Tá bá wò lọ wò bọ̀. He does not have any right to handle it. So the family, family, we know. Nobody is disputing that. Nobody is arguing that. But for me, he does not have the right to, and that's what I will be saying on my own platform, that you don't have the right. Let the son handle it. It's not by kí wọ́n máa wá lọ́la, mú ìwà orí òpè, mú ìwà wèrè lọ́la kí wọ́n mi tún lè wà fall sick again lórí èyí tí àtàtà tó fẹ́ fún mi. Mommy Rich Grace ló lè explain because she saw the way I was shaking that day. Wípé what the heck? So wọn tó ṣẹlẹ̀ ni, but ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. We can't change things. So Sanshitu is the person tá máa máa tẹnumọ́ sìn pé nǹkan tá a fẹ́ ni. We should not focus on him. He's not even part of them. He's not part of my discussion. The DNA, Sanshitu should please handle it. That's all. Tó bóyá tó wọn bá ti ń gbọ́ yẹn dáadáa, wò pé wò ó. Because or else so many people will back off and ẹ̀yin rè kò ṣe pé ẹ lè dá ṣe, kò possible. You can't do it. You can't. So just back off and let the sun fix it. So that's the only thing I can say for now. As for Ikebe Super, àwọn easy ẹ̀ ti ń wọlé, easy easy arìndìn, ó máa sanwó kú ni fún Yomi. Àwọn dọ̀dọ̀yọ̀, ìyẹn náà mo rí tó lọ sí ṣé National Assembly ní London àbí kí ló ń pè nílùú èyìnbó wọn, tó lọ ṣe wọ́nranwọ̀nran. Mumu go always be mumu. Kí lè ṣe fáwọn ọmọ yẹn bẹ́ẹ̀ ni? Mumu go always be mumu. Mumu go always be mumu. Ṣé àti kọfí lè ẹ̀kọ́ máa pè pé nǹkan báyìí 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 tó bá dọ̀là táǹtí kọfí bá ti rí, àti kọfí máa ní Star Tóyìn, mo mọ̀ nǹkan tí mo ṣe yẹn, ṣáà máa wò mí tì yín. Before you know it, máa kọ́ tí Star Kọfí ti turn 360 ní gbà o. Ẹni yẹn máa rò pé òun ti ń use wọn, òun ti ń use wọn, and she will just turn. That's how to roll.
Wàláì, wàláì, ẹ get ẹ̀, ẹ get ẹ̀ níbi tẹ sọ̀rọ̀ dé.
Àwọn ti pẹ́ náà.
Ibi tí mo sọ́ di wọn dé nìyẹn, lẹ́rù tí mo sọ́ di wọn dé nìyẹn.
And let him keep doing what he is doing. Mo rí IT náà, mo wà lórí live ìjọ tí IT ń sọ̀rọ̀ tó ń condemn ẹ̀. Still, some people were there, MLH or whatever her name is. Àwọn ọmọ rádaràda yìí tó yẹ pé wọ́n ní life. Tó bá ti gbọ́ English díẹ̀ báyìí, wọ́n á máa fi oppress àwa tá a gbọ́ nǹkan kan. Àwọn òkú sọ pé a gbọ́, so ẹni tó bá sunkún pé wàá bọ́ síta, wàá máa rojọ́, wàá máa sọ ìbò. Àwọn ò sọ pé a gbọ́ ìbò, a dẹ̀ lọ school rárá. Primary school láti drop out. But nǹkan tó wà ní upstairs ó ju nǹkan tó wà lórí àwọn ìyá àti bàbá tó bí yín lọ. Strategy ló ń pè é. Kò ṣe gbogbo èèyàn lónìí. Ó dẹ̀ ń ṣe by rojọ́ rojọ́ from now till next year. So let him just keep doing his thing. A ti mọ̀ pé Láti ló fà wá sí nonsense, Láti ló bẹ̀rẹ̀ iná orí platform ẹ̀ lọ sí bẹ̀rẹ̀ òṣì. And Láti, ìwọ mi ní fi ẹ́ lẹ̀ o. Kò sí ṣó fẹ́ gbọ́ kí mummy mi àti daddy mi jínú wọlé kó bá lè mọ̀ ẹ mọ̀ pé èbú ò ń dùn àwa, èbú ò ń so kò dùn kò sí àwọn tó lè dùn àwa láyé yìí. Ìwọ yẹn kan mi ò ní fi ẹ́ lẹ̀sẹ̀. I'm coming for you because ọ̀dọ̀ ẹ ló ti bẹ̀rẹ̀ sí ní bully bàbá, ọ̀dọ̀ ẹ ló ti sọ pé ló ti ń stalk mi, ọ̀dọ̀ ẹ ní gbogbo èèyàn bí ilé ayé yìí tó wà ní movement yìí. Ọ̀dọ̀ ẹ ló ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ ẹ ló ti ń bú gbogbo host, all the host. Ọ̀dọ̀ ẹ nìkan ni. That's for you to know that you are evil, you're pure evil, and Ọlọ́run ò ní fire fún ẹ, Ọlọ́run kò ní fire fún ẹ. At Comfy, ẹ máa bá ṣe yín lọ mọ́. Thank you for all you do. God bless you, mọ́. Thank you to all the panelists. Comment.
Thank you. Thank you, NGO Pepe, Toyin Peperempe. Ẹ ṣé, thank you so much for your contribution. Ẹ ṣé gan. Títí kù ṣẹkúrọ̀lẹ́.
Ẹ káàsán mà.
Yes. Adúpẹ́.
Ẹ ṣé mà o. Ẹ kú iṣẹ́ Olúwa o. Ọlọ́run dùn. Everybody, ẹ ṣé o. Good afternoon. Good afternoon, everyone. Everyone, everyone. Ẹ káàsán, ṣàlàfíà ni. Anyway, I'm not here for Mr. Muyiwa at all. I don't have much to say about him because Mr. Muyiwa have disappointed me in the past. It's not as if I know Mr. Muyiwa. I don't know him. But since the day I heard from One with God, when One with God said Mr. Muyiwa was not going to come to Pennsylvania. Why? Because he said he doesn't have money and they have to buy him his air ticket that she and Bosrat has to contribute money for him to buy air ticket. And on top of that, he can't even lodge in hotel. He has to stay with light off. So stuff like that who are disappointing to me because èèyàn tó o mọ̀ for the first time ló ń dúró sílé wọn, ó lè dúró sótẹ́ẹ̀l. So that's that. And when he went to Latis platform and to tí ó gaslight BJ and everyone, even all of us, tó yẹ pé òun kan ló make decision tó yẹ kí gbogbo ìlú make, kò tẹ̀ fi lọ anybody. Gbogbo àwọn tó ń pọn lé, gbogbo àwọn tó ń sọ pé ẹ má sọ̀rọ̀, ẹ má ṣe, ẹ má mọ̀, kò tẹ̀ sẹ́ni kankan. Èèyàn kan ló ṣàmà close mẹ́nìkan pé ókè ò ṣe ká ṣe, èèyàn ṣàmà ní ní téèyàn fojú jọ, but he was just making decision on his own and all of that. So I was already disappointed. So I'm not even expecting anything from him at all. So mi ò sorry láti sọ. So that's that about that. So I'm here for Mama T because Mama T was running mouth today and lying on Baba. And besides, Mama T sọ pé òun wà ń bẹ́ẹ̀ ńgbà tí òun àti Mọ́sọ́lá sọ pé àwọn wà ń bẹ́ẹ̀ ńgbà tí bàbá receive call tó ń parọ́ mọ́ bàbá nípa onílé, tó dẹ̀ pé irọ́ ló ń pa àwọn people yìí, ká làwọn people yìí o. Bàbá dẹ̀ tún sọ lánàá pé bàbá rẹni tó sọ pé wọ́n fẹ́ fọlọ́pàá gbóhùn kẹ́ni ẹ kó bọ́ síta because bàbá gan náà òun nílé. So mi mọ̀ nǹkan táwọn people yìí fẹ́ gain nínú nǹkan tó ń ṣe fún bàbá. It is well o. Orí bàbá máa dájọ́ fún gbogbo yín, gbogbo yín lẹ́dẹ̀ máa jìyà ẹ̀ ní kọ̀ọ̀kan. And Mama T ó ń change narrative yẹn ní Èmi sọ mo fẹ́ play ẹjọ́, ẹjọ́ fún mi kí n fi play ẹjọ́, ẹjọ́. Thank you so much. God bless you.
Put it down.
Ṣé kẹ́ ẹ mọ̀ bí mo ṣe pè é sá?
All right, ẹ ṣé gan, ẹ ṣé wọn. Mo ń gbọ́ ẹ wọn.
Nǹkan tí mo sọ ni pé so wọ́n ní wọ́n sùn pé torí pé àwọn DPP wọ́n release àwọn Naira Marley, why tó fi release wọn pé kò tẹ́ àwọn lọ́rùn àti Sanshitu, so that's why wọ́n sue Lagos State. So ńgbà tó wá sue wọn, the case started yesterday. That was the first time tó máa lọ. So the next adjournment date is Friday night. Kò ń ṣe coroner wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ o. So the next adjournment date kí court yẹn tí wọ́n sue àwọn, bóyá Lagos State Police or whatever, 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 àwọn náà sue. So àwọn ni wọ́n wà lọ court níjọ́ Friday yẹn báyìí. Then ti Brayomi tí wọ́n sọ yẹn náà, that's true. Ìyẹn bàbá rò pé bóyá Brayomi ń bá wọn compete náà ṣe ní à èmi náà pè wọ́n pè wọ́n why tó máa pè wọ́n, wọ́n pè wọ́n náà nìyẹn náà. It was as a result of iṣẹ́ tí Brayomi ti ń ṣe from the beginning.
Ẹ gbọ́, ìgbà wo ni ṣe bẹ́ẹ̀ wà ń bẹ̀ lánàá? Ìgbà wo ni bàbá sọ pé ẹjọ́ tẹ bá ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ó lè hàn mí tó? Because èmi bá wọn lẹ́nu show yẹn ní lánàá, mi ì jẹ́ tí ìgbọ́ bí tí bàbá ti sọ pé èmi lọ́ pé wọn pè wọ́n. Ẹ gbọ́, bá ta ni bàbá ń bá drag ọ̀rọ̀ tó sọ pé èmi lọ́ pè bá ṣe ṣáwa nínú game ni? Ṣé game field láwa ní àbáwá ní stadium tí bàbá mi sọ pé èmi lọ́ pè wọn pè wọ́n? Ẹ gbọ́, ṣé bàbá sọ statement? Ẹjọ́ ènìyàn tẹ wà ń bẹ̀ lánàá. That was a lie, right? Ẹ̀yàn kan tí ń comment lábẹ́ comment section pé èmi lọ́ pè òun ò pè wọ́n.
Bí ó dẹ̀ gbọ́rọ̀ yẹn jáde.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Ìdí tó dẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ ni wípé, ìdí tó fi sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n sọ wípé bàbá ẹ pé Yomi ó make statement, ó make threat statement wípé òun máa mú bàbá kúrò lọ́nà, pó máa mú bàbá kúrò lọ́nà. Bàbá wa ní pé bàbá wa ń sọ ìgbà tí bàbá ti kọ́kọ́ gbọ́ yẹn, bàbá wa ń sọ̀rọ̀, wọ́n wá fi wá sọ yẹn pé ah ah, àwọn ṣàtẹ̀sí ní bàbá ọmọ azin bọ́n ṣe ń sọ wípé àwọn ni wọ́n ń pè pé kíní ọ̀dọ̀ àwọn kíní táwọn lọ yẹn sí, wọ́n ti kọ́kọ́ ṣàlàyé pé on the 9 náà postpone kíní sí, wọ́n ti kọ́kọ́ ṣàlàyé ẹ̀sìwájú pa àwọn ṣàná pè pé wọ́n ò pe lágbájá ẹ́. Kí wàá ní pé kí wàá ní ogun pé o fẹ́ mú ẹnìkan kúrò lọ́nà? Ibi tí ìyẹn ti wá nìyẹn. But ó sì ní but narrative lady yẹn, narrative oní threesome yẹn, ìyẹn lady yìí, narrative ẹ̀ was very wrong. Ó yìí make sure pé òun drag bàbá Mohbad.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n play ẹ̀ tán mà.
Ẹ máa tún dá wàhálà lẹ́ láàrin wọn bá pẹ̀lú ìtẹ̀tù sọ yìí sí.
Ẹ jẹ́ ń dá padà sẹ́yìn.
Pè wọ́n why tó máa pè wọ́n, wọ́n pè wọ́n náà nìyẹn náà. It was as a result of iṣẹ́ tí Brayomi ti ń ṣe from the beginning.
Iṣẹ́ wèrè wo ni bọ̀dá Yomi ṣe?
Láàrin wọn bá pẹ̀lú.
Iṣẹ́ wèrè wo ni Yomi ṣe? Iṣẹ́ wèrè wo ni Yomi ṣe from the beginning? Ṣé Yomi ò ṣé Yomi ló.
Iṣẹ́ tí Yomi ń ṣe ló dáhùn, wọn ò ní fẹ́ gbà. Àwọn ò ní fẹ́ gbà.
Ṣẹgbọ́n ọ̀dẹ̀ yìí náà sọ pé àwọn ò ní fẹ́ gbà. Tọ̀dẹ̀ yìí náà ń sìn, ó ti gbà pé ṣẹ́ ti ẹni pọ̀ dẹ̀ gan ni bọ̀bọ̀ yìí gọ̀ṣà. Bullshit.
Wọ́n ti jọ sí.
Kí ló dé tẹ ẹ má máa wà disturb?
Exactly. Alẹ́sà.
Gbogbo ọ̀yà ní ń pèrè ẹ̀ lójú.
Ó ga.
Ṣé ẹni tó ní ẹni tí federal government recognize, ó ní wọ́n lé òun kiri fóun ò ní protection, ló ń sọ́pẹ̀ fún commissioner of police lẹ́nu, ló ní criminal ní commissioner of police, the same person tó sọ fún pé òun ní federal government recognize òun, tó níṣẹ́ tòun ló dáhùn, iṣẹ́ rẹ̀ ò dáhùn. Iṣẹ́ wèrè òpònú ò dáhùn lórí ọmọ tó bí láti protect ẹ̀. Iṣẹ́ rẹ̀ ò dáhùn nígbà tó ń tó ní ẹ̀wò mi o, I'm sleeping, see where I'm sleeping, there is no mosquito, there is no net o, there is this o. Iṣẹ́ ò dáhùn débẹ̀, iṣẹ́ ò dáhùn débi pé Federal government wọn recognize ẹ̀ débi wípé owó ticket ó wá tọrọ ẹ̀ ni. Òkú Mohbad ló fún ọmọ Akóredé ní visa. Ọmọ ẹ̀ ò ní visa láyé rí. So kí ni we don't have to be unnecessarily apologetic. Tí bàbá bá sọ bẹ́ẹ̀, ó sọ ni, òun ló lọ mẹ́ ẹ. Tó bá fẹ́ kú, kó lọ kú. Òun ni government recognize. Ṣe pé wọ́n ní nínú justice táwọn ń ṣe, family ò kò sí recognition for family. Ṣé pé láwọn làwọn lọ gbókù bàbá àdìpé òkú bàbá, òkú Mohbad pé bàbá ò wà relevant. Ah, kí wàá ní bàbá sọ nìyẹn, ó ṣe máa dá wàhálà lẹ̀. Ọmọ làtí ló kú ni tó fi máa dá wàhálà lẹ̀ fún wa láti. Ọmọ Yomi ló kú ni tó fi sọ pé ìyẹn náà máa dá wàhálà lẹ̀. Wàhálà lẹ̀ pẹ̀lú ta ni? Wọn gbọ́dọ̀ pọ̀ ọmọ tiwọn náà ni. Èwo ni ká máa pariwo olórí orí wọn fẹ́ burú. Bàbá sọ pé òun náà pè ó pẹ́ lómi, òun ló ń bí ọmọ òun. Ẹ tó náà bá fẹ́ kí federal government tó recognize ẹ̀, kó pọ́ ọmọ tiẹ̀ náà náà. Bàbá wa máa apologize, àwọn sọ pé bàbá ògbẹ́rẹ́ yẹn kan sọ bẹ́ẹ̀, bàbá dẹ̀ yẹn kan sọ bẹ́ẹ̀. EHQ Radio ti ní opinion everybody ni. Gbogbo everybody bá ti fire ní sí opinion ni. Ẹni tó bá ti ní kán pa òun agogo mọ́yàn kankan lẹ́nu, kò ní dáa fún un. Olúkálùkù máa fire lọ. Ẹni tó bá láyà kó wọ ni. Ṣé bẹ́ẹ̀ yẹn lẹ sọ pé ẹ fẹ́ hàn fún ẹ secretly? Nígbà tó wọ́n Ọlọ́run wà hàn fún ẹ, kó má jáde sọ wípé èmi dẹ̀ ní o, oṣù wà láyé o, wọn ò rí mi hàn fún o. Ẹni tó bá mọ̀ pé òun náà fẹ́ tó ń lágbára wèrè tí federal government recognize Nàìjíríà nínú embassy, ní dídúró embassy, ṣé bá recognize ẹ?
Ọlọ́run díjú.
Níbo ní recognition wọn náà fún? Recognition náà fún ló fi polybag kó aṣọ ọmọ kúrò ńlù, lọ́wọ́ ṣòkòtò fọmọ tí ò ṣòkòtò délẹ̀, kò ṣòkòtò ṣòkòtò sákiri tó fi lè gbọ́ tọrọ owó. Ọlọ́run ló mọ èèyàn tó ti lọ bá nínú inbox bẹ́yẹn bẹ́ẹ̀ rí ni. Aṣọ kan péré ní Kóredé mú wá lù yìí, àdèmọ ara aṣọ nísìn. Àwọn ìyá mi alálùbáríkà, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o, bí ẹ ṣe ń ṣe títa ẹ máa wọ́n wá ní lórí chair, ẹ tún gbọ́ ń ṣe o. Anything they want to know, wọ́n fẹ́ rọrọ mọ́ bàbá lọ́rùn. Bàbá ò yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, bàbá ò yẹ kó kọrin bẹ́ẹ̀ yẹn. Ìyá Èkìtì nìkan ló lè fáyà, ló lè búyàn. Ìyá Èkìtì kan ló lè koríki bàbá, ó kí bàbá délé. Alájẹkújẹ ni jòsí kòrónà. Mo sọ fún jòsí, àwọn ọmọ kékèké wọ́n wá ń control rẹ̀. Ọlọ́run ló mọ ibi tí jòsí. Ìyá Èkìtì nìkan ló mọ oríkì bàbá. Mo nǹkan fí ò gbọdọ̀ mọ oríkì Ìyá Èkìtì. Wọ́n kí Ìyá Èkìtì délédélé, inú mi dẹ̀ dùn. Gbogbo ẹni tó bá ní kálọ́ba ọmọ sọ̀rọ̀ póun ẹ̀ ló máa sọ. Bóun náà mú tiẹ̀ kúrò lẹ̀, federal government ó lè recognize ẹ̀. Ebe ní bàbá ó yọ ẹ̀kẹ́, ó gẹ punk, orí ẹ̀ tóbi, ó dé fìlà, ẹ̀ ó fọ orúkọ mi ẹ̀ introduce orin tí.